Gbàgbé ilé o, ṣàwárí lọlé ní àbímọ sọ́jà afọ́kànlọ́jà.
Máma sọ ọ́, ara ẹ̀rù máma sọ ọ́. Òpópó lé, ara ẹ̀rù máma sọ ọ́.
Wọ́n gbé wa dépò tán, àṣebí pa oníkan bẹ́ẹ̀ o. Ẹ ti gbàgbé o pé kú nígbà aṣọ lọ́rùn ewúrẹ́ o. Ọ̀rọ̀ Ọlọ́run kò máa nílò láìṣe o.
Òpópó lé, ara ẹ̀rù máma sọ ọ́, ara ẹ̀rù máma sọ ọ́. Òpópó lé, ara ẹ̀rù máma sọ ọ́.
Wọ́n fi ẹ sípò tán, kàkà kó ṣe olórí wa dáadáa o. Wọ́n wá ń ṣayé wa ríboríbo, ẹ̀san ń bẹ Ọlọ́run ẹ gbà o.
Òpópó lé, ara ẹ̀rù máma sọ ọ́, ara ẹ̀rù máma sọ ọ́. Òpópó lé, ara ẹ̀rù máma sọ ọ́.
Ọjọ́ kan ọjọ́ kan ń bẹ, iná ajílẹ̀ lẹ́yìn asunjẹ, mo fẹ́ kó mọ̀.
Òpópó lé, ara ẹ̀rù máma sọ ọ́, ara ẹ̀rù máma sọ ọ́. Òpópó lé, ara ẹ̀rù máma sọ ọ́.
Nítorí pé yà ń dùpò, à ń para wa, à ń ṣera wa ríboríbo, à ń bọjọ́ ọ̀la wa jẹ́, tọmọ wa là ń bàjẹ́ o. Ẹ rántí pé ẹ̀san ń bọ̀ o, mo máa ti gbà o.
Òpópó lé, ara ẹ̀rù máma sọ ọ́, ara ẹ̀rù máma sọ ọ́. Òpópó lé.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ send owó kan sí account ẹ̀.
Yes, sir.
Why tó jẹ́ account ẹ̀ tí wọ́n send ẹ̀ sí account company?
Yes, sir. Sherry, this particular company tí a bá ṣe business, tí wọ́n bá fẹ́ bá wa ní pé bóyá wọ́n fẹ́ bá wa ṣe business bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń ní pé kí n fáwọn ní two accounts. So lọ́jọ́ yẹn, bí mo ṣe lọ sọ́dọ̀ wọn, after tá sọ̀rọ̀ tán tí mo padà sí office, they called me and they requested for the two accounts. Mo dẹ̀ forward ẹ̀ sí wọn. Ìgbà tí wọ́n dẹ̀ máa sanwó yẹn, mo rí pé account mi lọ san sí.
Account ẹ̀ náà send owó sí.
Bẹ́ẹ̀ni sir.
Okay. After tí wọ́n send owó yẹn sí account ẹ̀, kí ló yẹ kí o ṣe lẹ́sẹ̀kẹsẹ̀?
Ó yẹ kí n send ẹ̀ sí company account mi, sir.
Kí wàá ló ṣẹlẹ̀?
So, ẹ sà, ṣe rí nígbà tí ọ̀rọ̀ owó yẹn ṣẹlẹ̀ sà, bí mo ṣe gbọ́ tó ṣàlàyé fún mi, mo sọ fún pé kó tó di pé ọ̀gá find out pé account ẹ̀ ni wọ́n san owó yìí sí, tí kò ń ṣe company account, forward owó yìí sí company account kó tó di pé wọ́n find out, kó máa di ọ̀rọ̀ sí ẹ lọ́rùn. Ó ní ẹ òun ní problem kan ni òun fẹ́ fi solve ẹ̀. Ah, ṣáà ṣàánú èmi. After all, ọ̀gá yìí náà wọ́n ní human feelings. Tó bá explain nǹkan tó ṣẹlẹ̀ fún wọn, wọ́n á bẹ́ẹ̀ wá solution sọ̀rọ̀ ẹ̀. Ṣáà ní ok, òun ti gbọ́. In fact, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ fún yín sà, ẹ̀yìn tó lò tán ló ẹ̀ṣẹ̀ wá ń sọ fún mi. So mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe sí sà.
Actually sir, lọ́jọ́ yẹn lóòótọ́ bí owó yẹn ṣe wọnú account mi, mo ṣì ní kí n try pé kí n forward ẹ̀ sí company's account. That was when I got a call from home. Wọ́n ní pé wọ́n ti rush ìyàwó mi lọ sí hospital. So on getting to the hospital ni mo realize pé àsìkò àti bímọ ẹ̀ ti tó ni. Doctor dẹ̀ ní pé wọ́n need àti ṣe CS fún mi. So ìgbà tó ṣà máa di pé wọ́n ṣà máa gbé bill wá tí máa rí iye tí wọ́n ní pé kí n san. It was about 3 million plus or something. So ìgbà tí mo dẹ̀ wá check owó tó wà l'account tó jẹ́ personal money títí mi kò ju bóyá bí 900 sí 1 million lọ.
Ẹ mọ̀, ìyá ìyàwó mi ṣà wà ńbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo, wọ́n ń bẹ̀ mí pé kí n jọ, kí n má jẹ́ kí ọmọ àwọn kú. Èmi ò dẹ̀ fẹ́ gba orúkọ burúkú, so owó kan tí mo dẹ̀ expect kò tíì dọ́wọ́ mi. Mo ṣe ní pé kí n sáré yá owó company lò láti fi save life ìyàwó mi, sir.
Kò yá owó company lò láì sọ fẹ́ni tó ní company wí fẹ́ yá owó ẹ̀ lò. Ẹ́ manager, èèyàn máa sọ̀rọ̀ o. Mo tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ tí mo gbọ́kànlé, tí mo believe pé tí bá ti rí o, tí mo rí supervisor, ibikíbi tí n bá wà ọkàn mi balẹ̀ lórí company mi. So ògiri tí ò níyanrìn òun ni mo fẹ̀yìntì, àbí? Anyway, ẹni sọ mi lẹ́nu. Customer sọ ń sìn, wọ́n á ní ọ̀gá yín burú. Kò dẹ́ ń ro tọmọ alákejì. Ah, tó bá jẹ́ pé nǹkan tó ń sọ yìí, ó pè mí lórí aago. At least phone tí mò ń lò mọ̀ pé mo rò mọ́ ẹni náà. Any time tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó free now. Kò dẹ̀ síjọ́ tó pè mí tí ò lè wọlé. Síbú láwọn ọjọ́ kan tó pè mí ní UK pẹ̀lú supervisor tí mo gba fóònù lọ́wọ́ òun náà tí mo bá sọ̀rọ̀. Tẹ̀sán àwọn kankan fún mi ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní company tí mo dẹ̀ ṣe kíni tí mo fún yín ní advice pé bẹ́ẹ̀ ṣe máa gbé gbà ní, bẹ́ẹ̀ ṣe máa lọ relé. So ìgbà yẹn sìn, ẹ lè pè mí fún nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ ní ìdòwò láti lò fún company. Náà ìgbà tẹ fẹ́ lówó company, tẹ fẹ́ yá owó company ló ń sìn, ẹ lè pè mí fún nǹkan bẹ́ẹ̀ yẹn má bì. Alright. Sọ àlà mo ti pa. Báwo wá lára ìyàwó ẹ pẹ̀lú ọmọ ẹ?
She's fine. Wọ́n ti discharge ẹ̀ wá sílé.
Ọmọ náà dẹ̀ wà okay.
Bẹ́ẹ̀.
But ó yẹ kó mọ̀ pé ọ̀gá Sọ́là náà ni mí. Àmọ́ nǹkan kan tó máa ń dùn mí ni pé tí n bá rí èèyàn tó bá fẹ́ take me for granted, ó yẹ kó mọ̀ pé mi ò ní gbàgbàkúgbà. Mi ò dẹ̀ ní ever sọ pé irú ẹni yẹn máa bá mi ṣiṣẹ́ lọ nínú company yẹn. Tó bá sọ fún mi tẹ́lẹ̀ pé o ní problem, o dẹ̀ need the cash, why? Wọ́n find solution sí now. Ó lè má jẹ́ owó company tó jẹ́ pé on my account ni màá ṣe kíni, ni màá ti send owó yẹn sí ẹ tó dẹ̀ máa lọ lò náà. Tó bá dẹ̀ ti yá, wàá dẹ̀ send ẹ padà sí mi. Ṣé tó bá jẹ́ pé ojoojúmọ́ bẹ́ẹ̀ yẹn la ṣe ń ná owó company jọ, ṣé company yẹn ò ní dáwó?
I'm sorry, sir.
Àbí tó bá di oṣù tó yẹ ká san owó àwọn òṣìṣẹ́, tá bá rówó yẹn san jọ, ṣé everybody ò ní túká? Anyway, kò sí wàhálà. Nǹkan tí màá sọ fún yín ni pé mi ò ní lè wá sọ́fíìsì lọ́la. Mo fẹ́ lọ sí meeting níbí kan. Mo fẹ́ kẹ́ tètè dé ọ́fíìsì because àwọn àlejò kan wà mí bọ̀. Ó ti yé, but mi fẹ́ sọ fún wọn pé mi ní wá sọ́fíìsì. Mo fẹ́ kẹ́ attend sí wọn. So ti yé.
Okay, sir.
All right.
Thank you so much, sir.
Okay.
Yes, sir. Any lovely day, sir.
No, no problem.
Lé wọ́n ní ajá lọ́lẹ̀ mẹ́kúsùn ṣe onílọ́lẹ̀ ni o.
Ẹ ṣé, mo dúpẹ́, inú mi dùn púpọ̀. Wọ́n ní yiniyini ká lè ṣe mí. Ẹ ṣèlérí fún mi pé màá jìyà lọ́jà, mo dẹ̀ jìyà lọ́jà náà. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Inú mi dùn, ayọ̀ mi kún. Ah! Wàláì, wọn ò ní gbàgbé yín láéláé. Kódà ẹ̀yin ló yẹ kó máa pè ní kékeré àwò. Àṣé kò dìgbà téèyàn bá dàgbà tó fowó àlàárí ká tó di pé ojúṣe fún un. Nígbà tí mo kọ́kọ́ wá, mo kọ́kọ́ fojú gbà babaláwo kékeré báyìí ṣó lè ṣe àṣé àgbà kọ́ la fi ń ṣe o.
Ìyá wa, ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká tún dúpẹ́ lọ́wọ́ Ọ̀fà. Kò sí ohun dáadáa kan lè ṣe láì fi tọ́lọ́run sí. Àwa kàn ń gbìyànjú ni. Ọlọ́run ọba ní kó rí bẹ́ẹ̀ tó ń fi rí bẹ́ẹ̀ tí fi ń ṣe bẹ́ẹ̀, ìgbìyànjú làwa ń gbà.
Wọ́n ní tá a bá ṣe ni lóore, ọpẹ́ làdá. Mo fẹ́ fẹ̀mí ìmoore hàn.
Ẹ wo ìyá wa, bó bá tún jẹ́ pé ìyá lọ́jà lẹ tó fẹ́ jẹ kárí àgbà ńlá ayé pátápátá, èmi kíní ń bẹ́ lé fún ẹ jẹ́ tí ò ní sí wàhálà.
Mo jẹ́rìí, mo jẹ́rìí yín. Ẹ̀yin ẹ ṣe jẹ́ ká ìtẹ̀ pọ́ọ̀sì náà bí àṣẹ olóyìnbó.
Ká dáa dúró bá ná.
Mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ eléyìí náà ni. Èyí tí mo jẹ lọ́wọ́ yìí náà, mo sì ń gbádùn ẹ̀ náà bí ipò ńlá lẹ gbé mi sí. Ipò ńlá lẹ gbé mi sí, bàbá. Ẹ ṣé. Àmọ́ bàbá, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ń láwọn àlá kan.
Ẹ láyé mi kínú.
Àwọn àlá yẹn lóríṣiríṣi.
Yé mi. Pàápàá lóru èní mọ́jú, àwọn àlá tí mo lá náà kò, àlá yẹn ò kò yé mi tó.
Ìyá wa, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Wọ́n ń dòyìí kápá ní apá ò lè kápá. Wọ́n ń dòyìí bìrìkó kági òsè, apá ò kági òsè. Apá èkúté ilé ò kági àwùsá. Apá èkúté ilé ò káwùsá. Ibi kan yí báyìí mọ́ ló mọ, kò sí nǹkan tí wọ́n ṣe. Ẹnìkan kì í rí po omi mú bù. Wọn ò lè rí yín mú. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé. Èmi tiẹ̀ jẹ́rìí, mo jẹ́rìí yín. Ah, mo ní bàbá ń gbẹ́jọ́, bí wọ́n bá rí kí wọ́n sáré dé. Ẹ wò bàbá, ẹ gbà, ẹ fẹ́ra mi níra.
Eléyìí pọ̀ jù, ẹ bùnú ẹ̀.
Èyí tó kéré nù t'Olúwa ṣe, kéré nù t'Olúwa fẹ́ ṣe.
Ọ̀dà èmi nìkan tán.
Bẹ́ẹ̀ni.
Àbùdí ń tọ́lọ́kun, àbùdí ń tọ́lọ́sà. Èèyàn kan kì í rí pomi ní búbù, n ò ní rí pa yín. Àwọn ayé apá wọn ò ní ká yín. Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ ṣeun, ẹ mọ̀ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ wo Èkó Èkó bálá. Ẹ wo, kò sí nǹkan kan tí ó ṣe yín. Bẹ́ẹ̀ ni ó rí. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ayé lọ́jà ọ̀fẹ́. Wọ́n fi ẹsìn pọ̀ tán. Kàkà kó ṣe olórí wa dáadáa o. Wọ́n wá ń ṣayé wa ríboríbo, ẹ̀san ń bẹ Ọlọ́run ẹgbà o.
Ọ̀rẹ́ mi, báwo ni?
Ó dáadáa ni ọ̀rẹ́.
Ojú ẹ̀ ń dán o. Ọmọ ìyá ọlọ́jà fúnra ẹ̀.
Èmi nìyẹn o.
Ẹ báwo wá ní gbogbo ọjà ń kọ́?
Ọjà wà o, ṣó ṣàbínú sí mi?
No.
Torí láti ìgbà tá a ti ṣe tí oyè mọ́mì mi tí wàá kí ẹ.
Wo, èmi ò bínú, kọ́lọ̀ ṣàjẹ́ ká máa rí nǹkan rere báyìí ká máa rí bára wa ṣe.
Àbí o.
Ó ga jù ẹ́, ọ̀rẹ́ mi.
Ilé ẹlẹ́jàre.
Mọ́mí ti ń fọ owó ọjà sí ẹ lára.
Àbí o. Tẹ̀dúró náà, ṣé Wálé wà ní?
Wálé. Wálé ló pé ló fi dá lálẹ́ gàràgà bẹ́ẹ̀ yẹn. Wálé tó yẹ pé kí n tó máa fẹ́, ó níwà tó ń pè mí. Ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ Wálé tán, bí Wálé ṣe change nìyẹn o. Ó wá máa fi mi sí i. Wálé ní láti máa sọ fún mi pé kí n lọ abort oyún. Jọ, ṣé èmi ló yẹ kí n sọ fún pé mi tí ready tí mo fẹ́ lóyún ni o, àbí Wálé ló yẹ kó sọ fún mi pé kí n lọ abort? Imagine.
Ó mọ ohun tó máa ṣẹlẹ̀, torí Ọlọ́run ṣáà má bínú. Ó lè jẹ́ ń test ẹ ni o, torí mi tí lè sọ pé kó sáré conclude báyìí, torí Ọlọ́run má bínú, ṣùgbọ́n tó tojú sèmi náà o.
Anyway, báwo ni?
Dáadáa ni, èmi ti ń lọ sísọ nìyẹn, mo ní ìfẹsẹ̀ kan kí ẹ ní, èmi nìyẹn o.
Ọmọ ìyá ọlọ́jà pẹ̀lú gbogbo kìíní yìí.
Mo ń ṣàfihàn lẹ́jàre.
Ẹ ṣáà máa rántí wa, àwa náà wà mẹ́.
Mi lè gbàgbé ẹ.
Ṣé ọ̀rẹ́ mi, mo trust ẹ.
Wọ́n fi ẹsìn pọ̀ tán. Kàkà kó ṣe olórí wa dáadáa o. Wọ́n wá ń ṣayé wa ríboríbo, ẹ̀san ń bẹ Ọlọ́run ẹgbà o.
Manager, alright sir.
Sir.
Èmi ni mo pè yín. Ọdún yẹ ká sọ̀rọ̀ yẹn lórí fóònù. Òun mo rí i pé kò kí n sọ̀rọ̀ lórí fóònù. Ó dàbí ẹni pé mo máa travel lọ́la, èmi àti ìyàwó mi, a máa fẹ́ lọ sí UK. Ó yẹ kí n ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ó bọ́ sí emergency ni. Now, mo wá fẹ́ kí ẹ jẹ́ kí n rí bí ẹni pé tí mi ò bá sí around, ọ́fíìsì yẹn kò ní lọ bó ṣe yẹ kó máa lọ tẹ́lẹ̀. Although mo believe yín o, mo mọ̀ pé kò sí kí n má sí ilé gan-an. Ọkàn mi balẹ̀ lórí ẹ̀yin méjèèjì. But mo ní láti ti pè yín ká tún sí àwọn ètò kan àbí ká ṣe àwọn findings kọ̀ọ̀kan lórí àwọn nǹkan tó wà nílẹ̀. Pàápàá jùlọ àwọn proposal tá a send síta. Manager, mo fẹ́ kó try láti trace ẹ̀. Kò dẹ̀ mọ̀ kí ni nǹkan tó kù, kí ni wọ́n fẹ́. Pàápàá jùlọ bóyá kó ṣe findings lórí ẹ̀ pé bóyá nǹkan ti dán,
Yes, sir.
àbí àwọn nǹkan wà tó jẹ́ pé wọ́n need àwọn nǹkan kan tí nǹkan tí a fẹ́ tó máa fi bọ́ sí rere. Mo fẹ́ kó trace ẹ̀.
Yes, sir.
Mo tiẹ̀ fẹ́ sọ fún yín pé àwọn Fẹ̀yìntọ́lá schoolmates, wọ́n ti contact wa, wọ́n ní pé àwọn ti approve proposal tá send sáwọn.
Mm-hmm.
Yes, in fact, as at àárọ̀ yìí gan kí n tó máa bọ̀ wá síbí báyìí ni mo rí mail wọn tí wọ́n request fún quotation wa.
Nice one, nice one. But kí ló tó wà tí send ẹ̀?
No, mo ẹ mọ̀ mo need àti kọ́kọ́ bá yín sọ náà kẹ́ fún mi ní list then.
No, manager, ó yẹ kó ti yí ẹ náà. Gbogbo everything mo ti gbé sí ẹ lọ́wọ́ náà. Now, tó bá send quotation yẹn, tó bá send ẹ sí wọn, gbogbo nǹkan tá a bá send sí wọn náà kọ́ náà máa need. Eléyìí tó bá dẹ̀ need, wọ́n á pick ẹ̀ fún wa. Ìgbà yẹn la tún mọ̀ pé èmi àti yín máa jọ jókòó papọ̀. Go ahead. Ó ti yẹ.
Okay, sir.
Right.
I will do just that, sir.
Ẹ sir, mo ní observation kan ni sir. Mo notice pé àwọn staff bus wa mẹ́rin wọ́n ní fault sir. Mo wá wò pé ṣé ká gbé lọ sílé mechanic ni àbí ká kúkú rà mí completely sir. Because àwọn mechanic wa tí wọ́n bá wa ṣe nowadays sir, ó dàbí ìgbà tí à ń waste owó ni.
Táwọn boys wa bá ṣe kíni tán bá ní problem, ṣé bá ní mechanic tó ń ṣiṣẹ́ fún company? Ẹ pé náà, á dẹ̀ tún gbogbo ẹ̀, á jẹ́ ká mọ̀ nǹkan tá a fẹ́ ṣe. Tó bá jẹ́ àwọn engine yẹn ló weak, á jẹ́ ká mọ̀, á ra àwọn engine míì sí. Tó bá dẹ̀ jẹ́ pé gbogbo àwọn engine tá a bá rà sí náà, ó tún máa kó bá àwọn nǹkan míì tó jẹ́ pé àwọn bọ́ọ̀sì yẹn ò ní lè ṣiṣẹ́ dáadáa. Now ẹ jẹ́ kí n mọ̀, tó bá jẹ́ pé agbára méjì ló lè kà nínú ẹ̀, a máa rà á. Tó bá tún pẹ́, tó bá ṣe díẹ̀ sí, a tún ra méjì sí, á complete. Ẹ má yẹ kí yẹn bug mind yín o.
Yes sir.
Tèmi ni pé course owó tẹ bá máa lò ní kẹ́ jẹ́ kí mi mọ̀. Mo rí yín bí ẹni pé ẹ kì í sọ̀dàlẹ̀, ẹ dẹ̀ kí ń náwó company jẹ. Nǹkan tó bá tọ́ lè máa sọ fún mi. Ó ti yé, ìyẹn kékeré nìyẹn. Ẹ jọ, èyí tó bá mi jù ní travel tí mò ń lọ yìí. Ẹ má jẹ́ feel like mi ò sí around. Hmm?
Yes, sir.
Okay.
Firstly, mo wish yín ní safe journey. Ẹ lọ rí ẹ bọ̀ rí lágbára Ọlọ́run. Mo wá fi àsìkò yìí mo fi ń assure yín, sir, on behalf of the entire staffs of the company, wípé a máa ṣe beyond your expectations, sir.
I trust you.
Yes, sir. So, kẹ́ ní safe trip, sir.
All right.
All right, sir.
Okay.
Ìyálọ́jà, Yorùbá sọ pé ọjọ́ ló ń pẹ́, a ní kì í jìnnà. Ọjọ́ tí a fún yín láti bá àwọn èèyàn yín sọ̀rọ̀ láti kúrò ní ọjà, láti bẹ̀rẹ̀ síbẹ̀ láti kó ilẹ̀, ó ti lé, ó ti kọjá. Kódà àwọn èèyàn mi nígbà tí a jọ ṣe meeting, ojú ti ń kàn wá. Ẹ má yẹ kí n parọ́ fún yín, ojú ti ń kàn wá. Nǹkan tó lè yẹ kí n wá bá yín ni pé ẹ̀yin lolórí gbogbo àwọn ìyálọ́jà, ẹnu yín á lè ká wọn. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pé àwọn èèyàn yín, ẹ bá wọn sọ̀rọ̀, kọ́ kúrò bẹ́ẹ̀ ká lè bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé tá bá dẹ̀ ṣiṣẹ́ yìí náà, ẹ̀yin ọmọ yín náà lè máa benefit bẹ́ẹ̀ o. Ẹ̀yin fúnra yín mọ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún àwọn èèyàn yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àti pé outcome meeting yẹn náà mo ní kí n wá sọ fún yín. Wọ́n jẹ́ kó yé mi pé by the end of next month ni a máa bẹ̀rẹ̀ iṣẹ́. So ẹ jọ̀ọ́ kẹ́ bá mi sọ fún àwọn èèyàn yín kó lè kúrò bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yín yé mi, and first of all, màá kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo sùúrù yín. Ṣe rí ngbà míì ọ̀rọ̀ àwọn ọjà, àfi kéèyàn ṣe sùúrù. Ṣe rí àwọn ọlọ́jà yẹn, wàhálà wọn pọ̀. Kò ń ṣe pé bóyá kò yẹ káwa náà ti kú òun bẹ́ẹ̀ kẹ́yìn gan ti wá bẹ̀rẹ̀ iṣẹ́, àmọ́ wàhálà pọ̀ lóríṣiríṣi. Nǹkan tí màá ṣe ń sìn ni pé màá pe ìyálọ́jà, màá pe bàbá ọjà náà. Èmi àti wọn, àwọn ọmọ bá ṣe máa ríra ní kíákíá ká lè sọ̀rọ̀ nípa báwọn ará ọjà ṣe máa kó bẹ́ẹ̀ kẹ́yìn lè bẹ̀rẹ̀ iṣẹ́. Mi ò wá ní sọ fún wọn pé end of this month lẹ́ ń bọ̀.
Ẹ ṣe nǹkan tẹ́mi kan fẹ́ sọ fún yín náà nìyẹn. Bí a kejì sọ fún wọn pé bí a first week.
Ká ṣe ní first week yẹn. So tí n bá ti sọ bẹ́ẹ̀ fún wọn, àwọn náà ti máa sáré kìtàkìtà. By the time tẹ́yìn bá máa fi dé, ẹ̀yin ti bá bẹ̀ láti fi ṣiṣẹ́. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Thank you very much.
Ẹ dẹ̀ kú ìfaradà fún wa.
Àbí mà.
Ẹ má bínú sí wa. Ọ̀rọ̀ ọjà rí ní kíákíá.
Bínú kẹ̀.
Àwọn eré ọjà gan-an kọ́ ló ń ṣàánú.
And mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé mo pè yín, ẹ dẹ̀ yọjú sí mi. Ẹ ṣé gan ni. Èmi àti developer la ní meeting lánàá. Pẹ̀lú bí a ṣe wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn sí, mo wá wò pé ó yẹ kí n pàdé kí Sùúrù àwọn ti tán ni. Wọ́n láwọn ti dúró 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 dè wá pé ká fi kó àwọn ará ọjà kó bí kan fi lọ síbòmíì. Wípé àwọn ò lè dúró mọ́. Kódà wọn fún wa kọjá ọ̀sẹ̀ 3.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sẹ̀ 3 péré náà fún wa.
Ah, ṣe rí màá ọ̀sẹ̀ 3 yẹn gangan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó ju ọ̀sẹ̀ 3 yẹn lọ. Ṣe rí gẹ́gẹ́ bí ìyálọ́jà àti abẹnugan fún àwọn ará ọjà, ẹ bá wa sọ fún wọn kó kúrò ibi tán wà lọ síbi tẹ́ ẹ pèsè fún wọn, ẹ jọ̀ọ́, láàárín ọ̀sẹ̀ 3 yẹn.
Ẹ ṣé ìyálọ́jà, kì í ṣe pé àwa náà dúró, àfìgbà kankan dúró láti jẹ́ kí wọ́n wá àyè tí àwọn náà máa kó ẹrù wọn sí. Àmọ́ nígbà tẹ́ tí wàá sọ ilé ìgbà yìí sí, èmi á lọ jíṣẹ́ fún wọn, màá lọ sọ fún wọn ará wa tó kù kí wọ́n lè máa gbáradì láti mọ ibi tí wọ́n máa kó ẹrù wọn sí. Ṣé gbọ́?
Ọ̀gá developer ṣẹ́rí níta bá jókòó sọ́nbì òun là máa lọ fi jíṣẹ́ fún wọn lọ́jà. Èmi wá fẹ́ ní kẹ́ ṣe kinní kan fún wa. Tẹ́ bá lè fún wa bí ọdún kan sí i, wọ́n fi palẹ̀ mọ́.
Ah, ọdún kan kẹ̀, irọ́ o. Ah, ah, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí láti ọdún 9 tẹ wá ń yí wa, tẹ ń yí wa, ẹ fún wa lọ́dún kan sí, ẹ fún wa lọ́dún 2, irọ́ irọ́. Àní fún yín lóṣù 6, àní fún yín lóṣù 3, kódà oṣù kan àní fún yín. Tó bá fi lè lé ọjọ́ kan ní ọ̀sẹ̀ 3 tí gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tàjọ fọwọ́ sí, a máa kó gbogbo àwọn machines wá sórí ilẹ̀ yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí wò, á kó àwọn agbófinró wá. Kó dẹ̀ máa di pé wọ́n bọjà mi jẹ́ o, wọ́n ṣe gbogbo ẹ̀ ní ìta kí n ṣe, torí a gbọ́dọ̀ ṣe àlọ́ jájújà. Ẹjọ́ torí Ọlọ́run. Àǹfààní dè wá pọ̀ o, àǹfààní pọ̀. Ẹ bá wa jẹ́ kó yé wọn pé nǹkan tá a fẹ́ ṣe fún wọn, nǹkan táwọn náà máa benefit nínú ẹ̀ ni. Ẹ ṣáà mọ̀ wípé àti kọrúkọ oníkálukú náà, so àwọn náà la máa padà fún. Kẹ́rù má bá wọn pé wọn ò ní rí kára gbà bẹ́ẹ̀ o, kẹ́rù má bá wọn pé wọn ò ní rí ìsọ̀gbà, wọ́n máa gbà.
Ẹ ṣe tiẹ̀ rí, ẹ a lè ṣe lọ́lọ́dún kan. Àwọn náà ti ṣe sùúrù fún wa tó. Ṣé ẹ mọ̀ kínní yóò bàjẹ́ láyé ìgbà ayé ìyá mi àbí bá tí mo gàjì kọ́lọ́hún ọba kó bá mi fọ̀run kẹ́wọn. Kó bàjẹ́ lórí ìyá mi, mi ò dẹ̀ fẹ́ kó bàjẹ́ lórí mi. Nítorí náà ni mo ṣe jẹ́ pé tí n bá ti fẹ́ ṣe any project, máa pé gbogbo àwọn ìyálọ́jà tó bá tún súnmọ́ àwọn ọjà kankan tí mò ń bá wọn sọ̀rọ̀. Ọdún kan ti pẹ́ jù. Ṣé wá ráwọn ará ọjà wọn lágídí? Tẹ́ ẹ̀ bá lé wọn, tẹ́ ẹ̀ bá dọ́gbọ́n sọ̀rọ̀ wọn ìyálọ́jà, wọn ò ní lọ o. Wọn ò ní lọ. Òun ló fi jẹ́ pé tó bá ti di pé kán bá fẹ́ lé wọn, kán máa mú kú mọ̀, kán máa di wípé wọ́n gbé nǹkan kan wá, kán fi lé wọn kúrò lọ́jà. Á lè ṣe lọ́lọ́dún kan mọ́. Ìgbà tá a bá tún ní ká ní sùúrù ọdún kan, ìyálọ́jà á tún ní sùúrù ọdún kejì. Á wá wà bẹ́ẹ̀. When exactly gangan la wá fẹ́ bẹ̀rẹ̀ project? Ẹ jọ̀ọ́, kò bàjẹ́ nígbà ayé ìyá mi, Ọlọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Àbí bá tí mo gàjì kò nídìí kí n rìn kí tí ròyìn wọn fún yín bó ṣe jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí ẹ má jẹ́ kó bàjẹ́ lórí mi.
Ó dà, èmi á bá wọn sọ, màá bá wọn sọ ọ̀sẹ̀ 3 nítorí tá a bá rọra bá wọn ṣe lójú ẹlòmíì lè nà tàtà. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá wí yẹn, ẹ má wọrí. Ẹ̀yin bọ̀dá, ẹ jọ̀ọ́ ẹ má bínú, èmi fẹ́ béèrè ìbéèrè kan. Tí ẹ bá bẹ̀rẹ̀ iṣẹ́ ẹbẹ̀ yẹn, á gbà yín tó àkókò mélòó kẹ́ ẹ tó lè parí bẹ́ẹ̀ tí gbogbo wọn máa fi padà sáyé wọn?
Ẹ ṣé màmí, ìbéèrè ńlá lẹ béèrè, inú mi dẹ̀ dùn pé ẹ béèrè ẹ. Ṣe rí ọjà tí a fẹ́ kọ́ yìí, international market ni, tí àwọn èèyàn láti ìlú míì tó máa bá yín ra ọjà, tẹ́yìn náà máa ta ọjà fún wọn. Ṣé ti kẹ́ ẹ̀kọ́ tí mo sọ ọ́ sìn, irú àwọn ọjà kan wà tó yẹ pé ilẹ̀ wa yìí nìkan náà ti ní, táwọn ará òkè òkun máa rà, tẹ́yìn máa gbówó gidi lé, tẹ́ máa lérè ńlá. International market ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ kò wá ṣe nǹkan tá a lè kọ́ láàárín oṣù 2, kò ṣe nǹkan tá a lè fi oṣù kọ́ rárá. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ó kéré jù ọdún ni, bí àbí ọdún 2 sí ọdún 2, 3, 4 àparí ẹ̀. Ah, ibi ńlá máa ní nǹkan tá à ń sọ yìí máa AC fún àmà wà bẹ́ẹ̀, security máa wà tó yẹ pé àwa fúnra wa gan ò ní dúró, a máa máa lọ láti advertise ibẹ̀, láti kó àwọn èèyàn ńláńlá wa máa rajà, wa máa bá yín ná, inú yà dùn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ó dà, kò burú, àti gbọ́.
Ẹ ṣẹ̀dẹ̀ wá rí ètò tá a tún ṣe yìí. Ẹ mo ti ṣe níṣe wípé tí wọ́n bá parí ọjà yẹn, ẹni tó ń tata ẹ̀wọ̀n kò níbi tá a lè fi sí, ó ní iye tó wẹ̀ ká, èyí tó ń ta màlúù, èyí tó ń taṣọ, èyí tó ń ta góòdì. Ṣe mọ̀ oníkálukú láti sọ pé a máa fún wọn láàyè wọn. Tó bá tiẹ̀ máa gbowó lórí àwọn international market tá à ń sọ yìí, Owó kékeré náà la máa fi sí tí ò ní ní wọ́n lára, but ìrọ̀rùn tó wà ńbẹ̀ ni pé àwọn gan ríbi redé sí, wọ́n ríbi re tajà, bọ́ wọn ò ní gbà sí ẹ̀yìn lẹ̀ nígbà fún wọn.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni,
Ẹ jọ̀ọ́ máa, ẹ̀yin náà ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí ìyálọ́jà in general, ibi tí ẹ fẹ́ kó wọn lọ yẹn, ẹ bá wa sọ fún wọn àwọn àǹfààní tó wà tó so mọ́. Ẹ mọ̀ kí tẹ́ bá sọ gbogbo ẹ̀ fún wọn, àwọn náà gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ jọ̀ọ́.
Gbogbo ètò yẹn lèmi náà ti ṣe, gbogbo ẹ̀ ni mo ti fi lé ìyá lọ́jà pẹ̀lú bàbá ọjà lọ́wọ́. Ẹ̀yin má wọrí, àṣeṣe fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni mo dúpẹ́.
ẹ ṣé, ẹ pẹ́ fún wa yá wa, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé àdúpẹ́ mà, ẹ ṣé.
Àbọ̀ ìpàdé tí èmi àti ìyálọ́jà pẹ̀lú ìyálọ́jà in general àti ọ̀gá developer Aláríkà fi tó yín létí. Wọ́n ní ọdún kẹsàn-án rèé tí ọ̀wọ́n ti ń lépa àti kó ọjà tuntun kọ́dà ọjà wa wó. A ní ẹ kò burú, kò sàbúrú bẹ̀, a fẹ́ kẹ́ ẹ ṣe ọjà ìgbàlódé fún wa náà tó tọ́ bẹ́ẹ̀ tí ẹ ṣe. Ṣùgbọ́n ẹ fún wa sùúrù díẹ̀, ẹ fún wa ní ìgbà díẹ̀ sí i, bó tiẹ̀ jẹ́ bí ọdún kan. Wọ́n ní láyé tó bá lé wákàtí kan ní ọ̀sẹ̀ 3, òun ò ní gbà. Tá a bá dẹ̀ tètè lọ ṣọ̀nà bọ́ ẹ máa kúrò ńbẹ̀ yẹn, àwọn máa wó gbogbo tó ń bá bá mi, àwọn máa wó wọn mọ́ ọjà yẹn. Àti sórí eléyìí, ìmọ̀ràn pé kán move láti ibì kan lọ síbòmí is something tó yẹ kó gba time, kì í ṣe ta lè ṣe láàrin ọ̀sẹ̀ 3. Yẹn la ní ká bá yín, ká sá di kábíyèsí, kẹ́ bá bá wọn sọ̀rọ̀ kí wọ́n wá jẹ́ kó gbọ́ sí i.
Kábíyèsí, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. A bẹ̀ wọ́n tì, wọ́n lọ́sẹ̀ 3. Àti ẹ̀ sọ pé kí wọ́n fún wa lásìkò díẹ̀. Kí ni a ṣe? Ẹ wo adúrú bọ́jà yẹn ṣe tó. Báwo la ṣe fẹ́ sọ fún wọn pé kán fọ̀sẹ̀ 3 kó ẹrù? Àti ẹ̀ sọ pé kán má ṣe ohun tó fẹ́ ṣe. Àmọ́ kó jẹ́ kó fún wa lásìkò láti wá ibi tí àwọn ará yẹn máa kó ọjà wọn sí. Nípa kìràkìtà ọlọ́sẹ̀ 3 yẹn lómi àní àtàtà. Àti ẹ̀bẹ̀ wọn títí, wọ́n ní là, wọ́n ní àfọ̀sẹ̀ 3. Tiẹ̀ tún wá ń bi wọ́n pé ó dáa. Tẹ́ ẹ bá wá bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ó máa gbà yín tó àkókò mélòó kẹ́ ẹ tó parí ẹ̀. Wọ́n ní kì í ṣọ̀rọ̀ oṣù o. Wọ́n ní ọdún 3 tàbí 4. Kábíyèsí, ọdún 3 tàbí ọdún 4 kì í ṣọmọdé ọdún. Nígbà tá a bá darú àwọn tá a bá torí pé a fẹ́ tún bì kan ṣe, tá a wá mú àwọn kan tá a dà wọ́n sádánwò, torí bí àdánwò ni mo rí sí odidi ọdún 3 sí 4, kí la fẹ́ kí wọ́n máa ṣe? Àmọ́ tá a bá rí ibì kan tá a fi wọ́n sí tí wọ́n ń tajà wọn kọ́dún 3 tàbí 4 kó tó pé, ìrọ̀rùn eku òun náà ni ìrọ̀rùn ẹyẹ. Nígbà táwọn náà bá wà dáadáa, làwa náà wà dáadáa, nítorí orúkọ wa ni wọ́n máa máa ké. Kábíyèsí, aláṣẹ ìkejì òrìṣà, ẹ̀yin ni Olúwa fi àṣẹ lé lẹ́nu. Ẹ bá wa pè wọ́n, kẹ́ ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ bá wa bẹ̀ wọ́n kó fún wa lákòókò díẹ̀.
Ìyálọ́jà, ìyálọ́jà. Ṣé ẹ rí ohun tó kúkú fẹ́ ṣe yìí, gbogbo wa la mọ̀ pé fáǹfààní ara wa ni. Nígbà tí gómìnà tuntun Akin ọmọ Akin rò títí tó ní ọjà àgbàlódé ó tọ́ sí gbogbo ìlú kéréje kéréje, tán wá ronú kan àwa náà. Ṣé mọ̀ pé ìwúrí tèmi náà ni pé lásìkò èmi o làwa kọ́ ọjà àgbàlódé, lóhun tuntun wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ìlú. Ìdùnnú gbogbo wa sì ni pẹ̀lú ẹni tó bá wọ, ṣùgbọ́n ìtàn wa sọ pé ọlọ́sẹ̀ 3 péré yìí ó ní òní dùn mọ́ wa nù, tá a sì gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Torí tá a bá nítorí pé a fẹ́ ṣe ohun tuntun, a fẹ́ káwọn èèyàn gbégbé ayé ìrọ̀rùn, tá a ti wá tún kó wọn sínú ìyọnu, ṣé ẹ rí i pé wàhálà ńlá ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Gẹ́gẹ́ bí ipò ọba pẹ̀láṣẹ mi, mo mọ̀ pé ti gómìnà àtàlága kánsù, ìyẹn gómìnà wa Akin ọmọ Akin, abẹ́ ọba ni wọ́n wà, àṣẹ ọba ni wọ́n ń tẹ̀lé, ṣùgbọ́n màá ṣèpàdé pẹ̀lú wọn ni. Mo dẹ̀ mọ̀ pé dídùn báyìí òun lọ sàn so tiwa ni wọ́n máa ṣe, torí pé ọba tó jẹ tìlú rójú orúkọ ò ní parẹ́, èyí tó sì tún jẹ náà Tó tún kù díẹ̀ káàtó, orúkọ yẹn náà ò ní parẹ́. Àsìkò tiwa yìí, ayé a máa rí n sọ pé àsìkò tiwa lójú tún wọnú ìlú wa.
Àṣẹ. Ṣé tiẹ̀ rí kábíyèsí? Ó tiẹ̀ dùn ún èmi bó ṣe fẹ́ kọ́ gbàlódé ọjà yẹn, torí wọ́n tún sọ wípé nínú ṣọ́ọ̀bù kankan AC máa wà ń bẹ̀.
Ẹ́
Èyí múnú mi dùn gbọ̀ngàn.
ẹ́ ó ga o.
Wọ́n táwọn sọ ni wípé irú ọjà yẹn bá wọnú ìlú wa ìwà, ṣé ẹ mọ̀ pé ìlú pàápàá ó ti develop sí ìlú ti tún gbàlejò gidi, àwọn èèyàn ńláńlá ló máa máa wọnú ìlú wa ìwà àti soríire. Èmi dẹ̀ mọ̀ pé àkókò tiyín láti gbà tẹ́ ti joyè, èmi ti rí pé àkókò tiyín dà. Ìgbésẹ̀ ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Mi ò láwọn ti tàtẹ̀yìnwá náà dá o, àmọ́ kan ju kan lọ kábíyèsí. Kì í ṣe pé mo fi wé ti yín. Ẹ bá wa tẹra mọ́, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Àbí olórí mi?
Kábíyèsí, ẹ rí wí o, torí pé ìrọ̀rùn igi òun nìrọ̀rùn ẹyẹ.
Ẹ ò yá lọ́jà, bàbá lọ́jà, ẹ jẹ́ ká gbà pé gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ó ti di múmúṣẹ́, ó ti di dandan kó rí bẹ́ẹ̀.
Kódà ó tiẹ̀ dùn nú mi pé ìlú wa ó máa ní ọjà ìgbàlódé tuntun, wọ́n ní AC kọ̀ọ̀kan ló bá wà ní ọjà yẹn. Ó dùn nú wa, àmọ́ ẹ̀bẹ̀ takùn bẹ́ẹ̀ wọ́n ni pé kàn fún wa lásìkò díẹ̀ sí i.
Bá ní kò sú mi lọ́mọ pa, ó ti sú mi. Ọ̀rọ̀ ẹ̀ gan ni mò ń rò tó fi wọlé dé. Ọjà tó yẹ pé gbogbo ẹkún tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn kọ́sítọ́mà wa à ń lówó lọ́wọ́, ó wá di pé gbogbo ẹ̀ wá dá pariwo báyìí. Ìwọ náà wo gbogbo ẹ̀, àríyàn àrẹ yẹ. Ìgbà táwọn èèyàn ti kọ́kọ́ fẹ́ wó ṣọ́ọ̀bù, ẹ̀rù gan bọ́ àwọn èèyàn àti wá tó náà mọ̀ pé ìjọba wàhálà wọn pọ̀, at any time ló lè kógun dé. Kí la wá fẹ́ ṣe báyìí? Toró ti sú èmi, ó sú mi gidigidi gan.
Ọ̀rẹ́, torí ẹ̀ mo ṣe wá bẹ́ẹ̀ o. Mo ò bí á tèmi nìkan ni o, mo mọ̀ pé ó dọ́dọ̀ tiwọ́ náà o. Kí la fẹ́ ṣe báyìí ná?
Ó dàbí pé ó kárí ni, àfi ká máa gbàdúrà. Àdúrà nìkan la lè gbà kọ́lọ́n bá wa kó sí wọn nù. Torí sí tó yẹ pé ó ti fẹ́ di tìjọba sí, owó ńláńlá ló máa gbélé, wọ́n máa ta bíi millions, billions ni. Àwa mẹ̀kúnnù bó la ti fẹ́ rówó fi gbà? Wọ́n máa tẹ̀sán sí tó bá máa announce lórí inú newspaper, wọ́n á ní pọ́ńkú lówó làwọn gbélé, níbo la ti fẹ́ rówó fi gbà?
Ó sọ pé àdúrà. Àdúrà yìí ta ti ń gbà láti dọjọ́ yìí nǹkan. Ibo ló já sí? Ọmọ àwọ̀ ṣọ́ọ̀bù lẹ́nu, ọmọ àwọ̀ ṣọ́ọ̀bù lọ́la. Kí la fẹ́ ṣe? Wo gbogbo eléyìí ti sú mi o. Bóyá ká wọ́jà mi tà ni àbí ká wá bòmí lọ.
Má yẹ ká change ọjà tá à ń tà o. Ọjà tá à ń tà tẹ́lẹ̀ tá ti rí customer táwọn èèyàn ti mọ̀ wá, òun máa ló dà. Àní jẹ́ kó rẹ̀ wá ni, àní jẹ́ kó sú wa ní ká máa gbàdúrà. Torọ́ náà nìkan ló lè ṣe ọjọ́ kíjọ́ tó bá ti fẹ́ wá wo kán wá wo, torọ́ lè fún mi lápá tẹ́ńṣọ̀n. Mi ò lè sùn, mi ò lè wo, mo ń ronú ni lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù yìí náà ni. Wọ́n fẹ́ wá wo ṣọ́ọ̀bù, wọ́n fẹ́ wá wo ṣọ́ọ̀bù, wọ́n fẹ́ wá wo ṣọ́ọ̀bù, kọ́ wá wo. Èmi tí mo kó tó bá tún kọ́ ara wọn ló máa máa tà á. Wọ́n máa purọ́ fún ìjọba pé àwọn mẹ̀kúnnù làwọn ń tà fún mi, wà ara wọn ló máa máa tà, orúkọ wọn ló máa fi sí, wọ́n máa gbélẹ̀ fún wa lówó ńlá. Jẹ́ tiẹ̀ dẹ́rìn pa, mo gbọ́ pọ́n ní bàbá Múfú ẹlẹ́ran, wọ́n ló ti kó kúrò, wọ́n ló ti gbàlú ẹ̀ lọ. Bàbá ní bàbá. Nígbà tí ò lówó tó máa fi gba ṣọ́ọ̀bù.
Àbí kọ́ ló ń ṣàánú wa náà ni.
Ayé lọ́jà ọ̀run lẹ́wà, àwa dájà mi yọ, àdọ́jà tán.
Báwo? Báwo ni?
Ẹ káàárọ̀.
Alpha.
The only thing ni wípé
Jókòó.
ibi tí ẹ nígbà tí mo dé ọ̀dọ̀ Títí, nǹkan tó fi yé mi ni wípé kò sí owó kankan lẹ̀.
Ah, ó ní kò sówó ni. Kí ló sọ bó ṣẹlẹ̀?
Ó sọ wípé gbogbo owó tó wà nílẹ̀ òun ti lọ fi ra ọjà. Kí owó tó dẹ̀ lè wà nílẹ̀ báyìí báyìí, ó máa tó 3 days or 4 days.
Òun ti lọ fowó rajà. Ṣé mo ránṣẹ́ ni? Ṣé mo ní kó máa lọ rajà lẹ́yìn mi ni? Ẹ jọ̀ọ́, ṣé torí pé mi ò ráyè wá sí ṣọ́ọ̀bù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni Títí ṣe ń ṣe ìjọba bó ṣe wùn àbí? Ṣé bí mo ní gbogbo ọjà tí wọ́n bá tà fún náà kọ́kọ́ wẹ̀ wálé ni? Tí n bá ti yọjú síbẹ̀, màá mọ nǹkan tí màá ṣe sọ́rọ̀ ẹ̀. Ìwọ má worry tí ẹ̀ máa lọ. Máa lọ.
Oh, madam.
Ah, uncle.
Ẹ ra.
Ẹ máa káàsán.
Ẹ káàsán.
Ẹ ra ẹ káàsán uncle.
Yes, ma'am.
Ẹ ra. Àlejò ńlá ni mo gbà yìí o.
Bẹ́ẹ̀ni.
Báwo ni family nǹkan?
Ah, a dúpẹ́ fọ́lọ́run, àlàáfíà la wà. Ẹ kú ọ̀rọ̀ èèyàn títọ́ga, ẹ kú ìtọ́jú. Ẹ má dẹ̀ bínú pé a wá check on yín látọjọ́ yìí. We've been busy with office work. A kàn ní pé nínú kò sáyé pé ká create time láti wá check on yín ni.
Okay.
Ẹ kú ìtọ́jú mà.
Ṣé gan ni o, mo really appreciate ẹ.
Yes. Yes.
Ọlọ́run ní jẹ́ ká fi irú ẹ̀san fúnra wa.
Ma, ẹ pẹ̀lẹ́ ma, ẹ kú ìtọ́jú wa.
Bóyá ẹ lè fún wa ní address ibi tó wà, káwa náà lọ visit wọn bẹ́ẹ̀.
Ẹ mọ nǹkan, ibi tí wọ́n ti ń ṣètọ́jú wọn yẹn, wọ́n ní ká má jẹ́ kí àlejò kankan tí wá kí wọn for now. Kán lè farabalẹ̀ fún wọn ní treatment dáadáa. Tó bá ti wà okay, àwọn èèyàn lè máa wá kí wọn. But ẹ má worry, ẹ fọkàn balẹ̀. Ẹ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́. K'Ọlọ́run fún wọn ní ìwòsàn ní kíákíá. Tọ́gà yín bá ti wà okay, wọ́n wá bá yín lọ́fíìsì padà.
Èmi ò tiẹ̀ mọ̀ pé òun gan máa sọ̀rọ̀ débẹ̀. Nǹkan tó wà ní mind mi gan pé kí n má fọwọ́ tẹ̀lé. Kò sí wàhálà. Anytime tí ẹ bá ti lọ check wọn, ẹ bá jẹ́ kó mọ̀ pé aṣojú bá dẹ̀ ṣe yín wọn. Wípé office everything ló wà intact. Lágbára Ọlọ́run, a dẹ̀ wá gbà ládùúrà pé bó ṣe fi ọ́fíìsì lẹ̀ sí, wọ́n máa tún bá improvement tó jù yẹn lọ, wọ́n máa tún dé bá ọ́fíìsì kan tó padà sí ọ́fíìsì lágbára Ọlọ́run.
Àmín.
So ẹ jẹ́ ká ètò máa padà sí ọ́fíìsì.
Thank you. Ẹ ṣé gan.
Yes ma. Yes ma.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ bá mi kílé o.
Yes, wọ́n á gbọ́ ma.
Ọjọ́ kan ọjọ́ kan ń bẹ, iná àdìlẹ̀ lẹ́yìn aṣọ.
Owó bẹ́ẹ̀ ni owó dẹ̀ sí bẹ́ẹ̀,
Ṣàwárí lọlé ní. Àbímọ sọ́jà, afọkànlọ́jà kọ́lé sọ́jà o.
ti gbọ́jà lọ, ó dẹ̀ dálẹ̀ kó wá ti ní ó yẹ kẹ́ ti ní àwọn ọmọ tó wà mẹ́ta, kẹ́ ti máa gba pension àbí kẹ́ ti gba kẹ́ ti jókòó sílé, kẹ́ máa jẹun, kó ní iye tó máa wọlé fún yín lóṣooṣù tàbí lójoojúmọ́.
Àwọn ará abòdèdè wọn ní ajá lọ́lẹ̀ mẹ́kúsùn.
Ẹ̀rí pé kò yọ. Now ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa bẹ̀ àwọn èèyàn yín kó kúrò lórí ọjà yẹn ká fi kọ́ nǹkan tí a fẹ́ kọ́. Tẹ́ bá bá fi ọwọ́ sí ìwé, ẹ̀bùn ńlá wà tí mo fẹ́ fún yín.
Ìyá ọlọ́jà, kan tí Mr. Fẹ́mi gbìyànjú láti sọ fún yín ni wípé tẹ bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, kẹ rí àwọn committee inú ọjà, kẹ bá wọn sọ̀rọ̀. In fact, a máa tọmọlúwàbí wa ṣe. Ẹ̀yin náà dẹ̀ wá mọ̀ pé tẹ bá yàn dòwò pọ̀.
Bẹ́ẹ̀ náà yẹn sọ yẹn, ẹ máa gbá dọ́là, máa fún yín ₦5 million tí ẹ bá lè fi ọwọ́ sí ìwé báyìí wípé ká bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀, ká bẹ̀rẹ̀ sí wó ibẹ̀ yẹn. A fún yín ₦5 million.
Five kìíní.
₦5 million ní Naija money.
Ṣé ẹ mọ̀ pé 100 ní mílíọ̀nù kan?
Bẹ́ẹ̀ni.
Mẹ́wàá yẹn wá jẹ́ lọ́nà márùn-ún.
Bẹ́ẹ̀ni ma.
Developer,
Ma.
ṣé ọ̀rọ̀ tẹ́ wá bá mi sọ yìí, ṣé kìí ṣe wípé ète láàárín ẹ̀yin pẹ̀lú àwọn tó wà lọ́jà láti wá fi gbọ́ tẹ̀yìn ni?
Ẹ kì í ṣọmọdé. Ṣe rí nínú gbogbo ọjà yẹn, ẹ̀yin lẹ fẹ́ dàgbà jù, lẹ mature jù, lẹ gbọ́n jù. Làwa ṣe súnmọ́ yín o, kò sọ̀rọ̀ ọ̀tẹ̀ kankan o. Àwa súnmọ́ yín ni. Irú ọmọ tí ò tó yín tó fi ṣe jẹ́rà ìyá lọ́jà ẹ̀ o, ẹ̀yin ló tọ́ sí. Àgbàlagbà ló máa mọ̀ bó ṣe ń tó nǹkan. Ẹ̀yin la máa gbé síbẹ̀ gbà. Màmá mú shops 10, máa fi gbá yín kẹ́ máa di bóyá òun yín. Ẹ fi rent ni o, kò kàn yín ní o, kò kàn yín o. So ẹ jọ, ẹ kàn bá wọn sọ̀rọ̀, kẹ́ fọwọ́ sí ìwé, tẹ́ bá lè fọwọ́ sí ìwé bẹ́ẹ̀, fọwọ́ sí báyìí, bóyá cash or check lọ́kàn.
Má dalẹ̀ o, má dalẹ̀, má dalẹ̀ o, má dalẹ̀ o, ọ̀dàlẹ̀ òde.
That's right. Ẹni tá à ń wá lọ ọ̀nà làákò. Ẹ gbọ́, ẹ lọ gbowó lọ́wọ́ àwọn tó ní kẹ́ wá wó sọ. Ẹ sọ pé rọ ni.
Èmi á sọ pé rọ, a ó da ayé àtúnwá.
Ẹ lóòótọ́ lẹ gbowó.
Wọ́n gbẹ́nu sọ̀hún, má kilẹ̀ mọ́ mi, a má ṣẹ̀rù bà mí. Èmi kẹ̀, òkè ní mi bí ṣe wà yìí. Bẹ́tẹ̀ tuntun wá wò mí, kùtẹ́tù ni mí. Ẹni bá mi kùtì ara ẹ̀ lómi. Ìwọ gbọ́ná, ó ní wọ́n sọ pé èmi gbowó. Wọ́n sọ fún ẹni àbọ̀gbọ̀ nínú tán.
Wọ́n sọ fún mi pé ẹ gbowó, ẹ sọ pé rọ ni pé ẹ ní sùúrù.
Àwa rí ni.
Ẹbí mi kò máa rí. Tí bá wà gbowó ńkọ́?
Ẹ gbowó lóòótọ́.
Ìgbà tó bá yẹ
Ẹ ti sọ ní burúkú ìyá, ẹ sọ ní burúkú, ẹ̀yin gbowó.
ayé ìyá aláya ẹ bàjẹ́.
Èmi
Lẹ́sẹ̀kẹsẹ̀ dá padà.
èmi lè bá ìwọ ìwọ ìwọ.
Olórí burúkú ni ẹni. Ẹ ṣe èrè ni.
Ayé yìí bàjẹ́.
Olórí burúkú ni ẹni. Ó jẹ́ àwẹ̀rẹ̀ ni.
Yẹ́mi, èmi ṣé mo Gbà mí bíbá yìí. O ti ṣíwọ́ lu díẹ̀ gbà bẹ́ẹ̀ máa jẹ́ kó ríran wò bí ìbọn.
Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀.
Èmi ẹ̀yin méjèèjì ìràwé tẹ́ ẹ̀ tó gbé sáré, ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́, ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́ o, ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́ o.
Ẹ wo bíbá yìí ẹ lè.
Ẹ ti wá tọ́ mi níjà rẹpẹtẹ, mo sì máa wá bá yín jà gidi gan.
Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ tó rí yín gangan.
Ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́, máa fi mú yín fọwọ́ ẹ wo òkèrè lẹ ti ń rí mi tẹ́lẹ̀ o, ẹ wá ti súnmọ́ mi pátápátá, màá jẹ́ kẹ́ dá mi mọ̀.
Ó ṣí èrè ni, kí ló ń worry ẹ̀? Ah, màmá, ẹ fi mí lẹ̀, fi mí lẹ̀, jẹ́ display fún bọ́ọ̀yì, kí ló ń worry ẹ̀?
China phone ó ti.
Ẹ̀yin náà ń pọ̀ wọ́n bí.
Bẹ́ẹ̀ wà yìí ẹ lè mú jẹ gbé. Wo màá jọ yé yín pé ọmọ ayé mi ní. Àwọn ìyá mi tó ń ta àgbónú ọjà yìí, wọ́n ti sá mi lórí owó orí tó ń lọ yìí. Wọ́n ti sá, kò sí ohun tí ẹ máa rí mi ṣe.
Ṣó wá rà àwọn ìyá tó ń tàgbó tó wà lẹ́yìn tiẹ̀ yẹn, àwọn kì í ṣègbè lẹ́yìn ìka.
Bẹ́ẹ̀ni.
Àwọn tèmi wá gbójúlé ojú tí wọ́n gbójúlé lọ.
Ẹ wo ẹ pásọ, àwọn jẹ́ kó wá yé yín pé igi tíyàn bá fojú ré náà ó máa ń gbéyàn ṣubú.
Wọ́n á pọ́n mi, ẹsẹ̀ mi ò ní wọlé bí ṣe ká tó ìyàwó ìyá mi á pọ́n mi jẹ́ pé ẹsẹ̀ mi kò ní wọlé rárá.
Ìwọ ti gùn gẹ̀yìn ìyá lọ, ẹsẹ̀ ti wọ́lẹ̀ tipẹ́tipẹ́. Ṣó wá rí mi, wọ́n wá jẹ́ kẹ́ rí mi wò bí ìran. Ṣó ti gbọ́? Ah, ooo, àánú yìí máa ṣe mí o.
Ẹ má wọrí, a ti ti ẹsẹ̀ bọ ṣòkòtò kan náà, èmi àti yín.
Lórí sí wọn.
Èmi ọmọ ṣàtúnṣe ìtọ́jú mọ́ ẹ lọ sáré ẹ tó bẹ́ẹ̀ ẹ tí ì rí nǹkan kan jẹ́ àlọ́ jẹ́ àlọ́ jẹ́ àlọ́ jẹ́ àlọ́.
Lórí sí wọn.
Ọmọ sáré bá sáré.
Ẹ tí ì rí nǹkan kan kékeré lẹ rí kàṣàkàṣà ń bọ̀ tí í ṣe bàbá késekése.
Ta ló dá àánú àwọn ọmọ yìí máa ṣe mí o.
Ẹ má bínú màmá, ọmọ kékeré ló ń ṣe wọn.
Mi tiẹ̀ bínú èmi mi tiẹ̀ bínú, mi máa ń bínú sí ọmọ kan lè fi dán díẹ̀ hàn. Tí ní dé tí wọ́n á ta ló bá ọmọdé tí wọ́n ti rọ wọn pa.
Ẹ dáríjì wọn, ẹ má bínú màmá, ẹ má bínú, torí Ọlọ́run, ẹ má bínú.
Yẹsí gbọ́tàn kàkà kó ṣe olórí wa dáadáa o. Wọ́n wá ń ṣàyè wa ríboríbo ẹ̀san bẹ́ẹ̀ Ọlọ́run ẹgbà o.
Ẹ fi wọ́n lẹ̀, ara ní ta wọ́n. Ọmọ bàbá ta ni ìdáhùn kó wá kú. Wọ́n ní kẹ́ wá jẹ sàrà, ẹ ní ọjọ́ wọnú. Ṣé kò lọ́ ní ẹmú wà ní àbíyọ̀? Ẹ wo àtijọ́ tẹ ti ń jẹ ìyá lọ́jà yìí bọ̀. Àsìkò yìí lọ́wọ́ mọ̀ pé èèyàn burúkú ni yín. Ẹ wo èmi ò tẹ́ ìfẹ́ kẹ ro kẹ rí tìyẹn rò rárá.
Ọjọ́ kan ọjọ́ kan ń bẹ nínú àdìlẹ̀ lẹ́yìn asun yẹn mo fẹ́ kó mọ̀.
Tí bá ṣe rí yín báyìí, mi ọkàn mi máa ń balẹ̀ pé mo ní ìyá tó da lẹ́yìn. Àà ní kí wá ni.
Ṣó tẹ̀ ráwọn ará ọjà wọn ò mórè ni. Àṣàláyé mórè ẹ̀dá lọ́mọ Ádámọ̀. Wọn ṣe gbà á sílẹ̀ máa wò wọ́n níran. Wọ́n á máa wo ọdún kẹsàn-án rèé tó tún fẹ́ wọ́jà yìí. Tó jẹ́ pé mi kì í ní ìlé mi jà
Nítorí pé ń dupò à ń para wa, à ń ṣera wa ríboríbo, à ń bọjọ́ ọ̀la wa jẹ́, tọmọ wa là ń bàjẹ́ o, ẹ rántí pé ẹ̀san ń bọ̀ o, mo máa ti gbà o.
wáyà ń sè wá tó tiẹ̀ wá rí okùn àánú tó àánú mi. Bí kì í ṣe ọmọ kan tó wá láyà lórí tó wá fọwọ́ ta mí láyà.
Màámi, mo ní ẹ má mẹ́nu lọ́bẹ̀ yẹn mọ́, ẹ fi lẹ̀.
Èmi gan tẹ̀ ti jẹ́ kó yé wọn, mo rán wọn sílé dáadáa.
Ẹ fi irú yẹn lẹ̀, ṣé yẹn lẹ wá ń pariwo lé lórí? Ìyẹn jẹ́ ti ẹ̀ jàre.
Mo ní èmi tí wọ́n ń wo yìí, alájẹfúnra jẹ lò, èmi kì í ṣe alájẹfúnra.
Ó pẹ́ bóyá òpó tó gbé lóró, ó mọ àdẹ́gẹ́rẹ́ mi tì nílẹ̀ gbèrò mọ́ kòtò ni yóò padà wá gbẹ̀yìn
Kí wọ́n sún ẹ pè yá yín wá kó súnmọ́ àwa, káwa fún wọn lóúnjẹ, kán ṣe wò kán ṣe rí tiwa.
Àtẹ̀tí mú sí ẹ̀ tó.
kó wá wá.
Màámi, ọjọ́ òun lọ́ máa wó sọ.
Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn o,
Ọjà wo?
Bẹ́ẹ̀ ni,
Ọjà táwa yìí.
mo máa ń tẹnu mọ́ o, ọjà ńlá o.
ọjà tá a wà yìí náà ni.
Bẹ̀rẹ̀ sílẹ̀ mọ́ ó tó mú apá rẹ̀ àpọ̀jù tán lọ ó. Láago 7 àárọ̀ làbó bá kọjú sílé epo tó bá fi bojú ẹ̀yìn wọjà yìí. Ó ti dá gbogbo ẹ̀ lulẹ̀. Ọ̀la náà máa wò
Kí la wá ń sọ opportunity rèé. Àá
wà á tán síbẹ̀ o. Wọ́n ní tí wọ́n bá wá kọ́ ọjà ìtàn padà, wọ́n ní ṣọ́ọ̀bù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ni wọ́n fún mi.
ó ti dà.
Wọ́n ní ohun tó bá wá wù mí kí n fi ṣe. Bó bá wù mí mo lè gbé rẹ́ǹtì kí n máa gbowó. Bó bá sì wù mí kí n tà á. Ó yànda fún mi ni. Àbí kí ló tún?
Màámi, mo ti máa ń sọ ìyá tó da lèmi nì. Tòmáṣì lẹ máa ń pè é, ṣáwọn olóòórùn àwọn ẹlẹ́kìsà yẹn.
Ẹ kí ni ọkọ̀ tó rò pé yereko yereko lásán.
Ìyá yàtọ̀ sí ìyá. Ìyá nìyá mi.
Ajímárìndé ọ̀dí láyé.
Mímú tẹ̀ káànú èèyàn kankan káà ṣáà ti là ń tiwa. Kí ló kàn mí? Màámi.
Ọ̀rẹ́ mi, ǹjẹ́ o mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ lánàá ti di wàhálà o? Ọmọ tó gbàyà lọ́jà létí ọmọ yẹn ti kú kílẹ̀ àárọ̀ ìtó mọ́. Nǹkan tí mo kì í ṣe fẹ́ máa sọ̀rọ̀ fún ẹ lélẹ́yìí o.
Ọ̀gẹ̀dẹ̀ kí ni wàá fi ṣẹ́yìn ọjà. Wá wá. Ẹ ṣé jẹun tí wọ́n lẹ́gbẹ̀ẹ́ dàbí wọ́n lẹ́gbẹ̀ẹ́.
Lórúkọ mi àti àwọn ẹlẹgbẹ́ mi lọ́jà, a ní ká kó ẹ̀bùn kékeré yìí wá fún yín ni. Pé kẹ́ jọ̀ọ́, kẹ́ má bínú, kẹ́ bá wa gbà á bẹ́ẹ̀.
Ráìsì tó máa tó nǹkan tí kò bá ilé ìkó lẹ́bùn kékeré, èyí iṣẹ́ ẹ̀bùn kékeré. Ẹ ṣé mo dúpẹ́. Ṣebí látàrí pé kẹ́ lè rí ìsọ̀tajà yìí, ẹ fọkàn yín balẹ̀, ẹ̀yin máa rí ìsọ̀tajà nítorí pé ẹ ti mọ ọwọ́ wẹ̀, ó lè di dandan kẹ́ ẹ bá gbàgbé. Wọ́n ṣe ń kọrin wípé àìmọ̀ ọwọ́ wẹ̀
Láì bá gbà jẹun,
ẹ̀yin tí mọ̀ ọwọ́ wẹ̀ ẹ bá gbà jẹ́.
A dẹ̀ ti bá gbà jẹun. Ìyá mi, ẹ ṣé, ẹ pẹ́ fún wa.
Ẹ fọkàn yín balẹ̀. Bàjẹ́ wò yí àná lẹ́dẹ́ bí ẹ bá wọn developer mi. Bẹ́ẹ̀ bàbá mi ṣe meeting. Màá kàn sọ pé developer, ìwé list tí mo fún ẹ, àwọn tó máa tajà nínú ọjà yẹn yọ síta fún mi. Àwa yọ tàbá yìí, orúkọ yìí ló ṣíwájú.
Ẹ ṣé, ẹ pẹ́ fún wa. Àwọ̀ a máa máa rí yín bá ní.
Ẹ̀kàwó ẹ̀kàwó inú ọjà yẹn sọ yẹn, owó tẹ ẹ pa bẹ̀lẹ̀ ń kà yẹn, ẹ pawó rè bẹ́ẹ̀.
Àmì o, àmì o, àmì, ẹ ṣé o.
Ẹ̀yin ẹ má wulẹ̀ bọ́dà ara yín. Gẹ́gẹ́ bí ìyálọ́jà ṣe sọ fún yín gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Èyí tí mo wọ́ wẹ̀ èdè tí bá bàjẹ́ ṣé bó lélẹ̀ tẹ bá ní jù báyìí lẹ máa ṣe ju eléyìí lọ nà. Ẹ lè sọ fún gbogbo everybody tó wà lọ́jà yìí pé gbogbo wọn nìsọ wọn máa dé lọ́wọ́. Lẹ́yìn ẹ̀yin ẹ sọ fún mọ́mì yín pé gbogbo oṣù yẹn pátápátá ló máa fún yín. Ẹ ti gbọ́, ẹ má wọlé, fọkàn yín balẹ̀.
Àwa náà kàn wò pé ó kéré ló ń sọ ní dáhùn ní tẹ́lẹ̀, ṣùgbọ́n bá a ti gbé wá sí, ẹ ṣé, ẹ ṣé gan, inú wa dùn gan, ẹ ṣé gan mà, ẹ ṣé gan, àgbà yín àdálẹ́ o, ẹ ṣé.
Ẹ má wọrí rárá.
Ẹ wò, tí nǹkan mi bá wà lè yín ká fún mi ní sọ, máa fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi ọkàn yín balẹ̀, ẹ sùn kẹ́ ọrùn kẹ́ láàlà, ẹ lọ lálàá àgbàdo. Ṣé bẹ́ẹ̀ wá sí lálàá àgbàdo?
Má dalẹ̀ o, má dalẹ̀, má dalẹ̀ o, má dalẹ̀ o, ọ̀dàlẹ̀ ò lè èbúté o, èbúté òfo tí ń pani ní o.
Ìyálọ́jà, ẹ pẹ̀lẹ́ mà. Ṣé ẹ bínú wípé mo dá yín dúró díẹ̀? Ẹ má bínú. Ẹ rọra mà. Ìpè yín náà mo rí ló jẹ́ kí n sáré.
Bẹ́ẹ̀ ni, mo ní mo fẹ́ rí ẹ. Nǹkan tí mo fẹ́ rí ẹ fún náà kì í ṣe nǹkan tó le. Mo kàn fẹ́ rán yín létí ni pé kẹ́ má gbàgbé àdéhùn tẹ́ ẹ ṣe fún mi nípa tìsọ̀ márùn. Ìsọ̀ márùn lẹ́ni ẹ máa fún mi. Mi ò dẹ̀ wá fẹ́ ọwọ́ ẹ̀yìn, mi ì fẹ́ kẹ́ fi sọ mí sọ́wọ́ ẹ̀yìn. Ọwọ́ iwájú ni mo fẹ́. Torí ìgbà náà sì lẹ́ bá sọ pé àwọn kan ti búùkù síbì kan, kinní kan, mi ò fẹ́ yẹn.
Ìyálọ́jà, ṣe báwa la sọ fún yín wípé ìsọ̀ 10 la máa fún yín? Ẹ dẹ̀ ní ká fún yín ní márùn-ún pé 10 ti pọ̀ jù. Ẹ fọkàn balẹ̀, ìsọ̀ márùn-ún yẹn a máa fún yín. Àti pé yẹn ọwọ́ iwájú lẹ́yìn wa ẹ̀ sí lé ẹ̀ ṣèrò ẹ̀yìn. Iwájú iwájú náà lẹ́dẹ̀ máa máa lọ. Iwájú yẹn la máa fún yín. Ìsọ̀ yẹn iwájú la máa fún yín. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yin ṣáà ti fi ọkàn yín balẹ̀. Nítorí ẹ̀ lẹ ṣe wá gbéra láti ìyànníyàn òun yẹn wá bá mi bí. Ẹ bá ti pè mí lórí aago ká ti yanjú ẹ̀.
Èmi náà mọ̀ pé ó yẹ kí n bẹ́ẹ̀ sọ lórí aago. Àmọ́ ọ̀rọ̀ ọ̀sán a kì í sọ lálẹ́. Èyí ò dẹ̀ kí kéré di nǹkan ẹ̀. Bẹ́ẹ̀ ṣe kéré tó yìí, ẹ̀yin lẹ̀ ń kọ́ ni mo ṣe ní kí n sọ. Mo Débi ìrántí ìyá wa Àbíbátù Mọ́gàjì, wọ́n ń ṣọdún kan, wọ́n ń ṣèrántí ọdún kan léni.
Oh, okay,
Aṣọ wọn náà láti
ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ ṣá, ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ má wulẹ̀ kó ọkàn yín sókè lórí nǹkan àti bá yín ṣèlérí. Tá a ṣe sọ yẹn la máa ṣe fún yín. Ṣe ti gbọ́? Ṣe rí tó bá wá tó wá dàbí ìgbà tẹ́ tó fẹ́ rí mi fún nǹkan mi, ẹ má dààmú wa mọ́. Ẹ kàn pè mí lórí aago. Ṣe ti gbọ́? Ẹ kò sí nǹkan tẹ́ fẹ́ tá à ní ṣe fún yín.
ò ṣe.
Ẹ jẹ́ kí mi jẹ́ kẹ́ ẹ lọ báyìí lọ.
Mo tiẹ̀ jẹ́rìí, mo jẹ́rìí.
Àbí mà? Ó dàbọ̀ máa.
Ó dàbọ̀.
Èbúté o, èbúté òfo tí ń pa nílé o. Bọ́jọ́ wọn lọ ní iyọ̀ má dalẹ̀.
Màámi, ìsọ̀. Wọ́n ní tẹ bá ṣàwọn nǹkan kan, wọ́n máa fún yín ní ìsọ̀ níta. Ẹ̀yin tẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀ṣà. Ẹ wo, èmi ò ní believe nínú àwọn nǹkan báyẹn. Ó dáa náà tó bá sọ pé wọ́n máa fún yín, tó bá délẹ̀ tán tán bá ṣe mọ́ nǹkan, ṣé ẹ fẹ́ fọlọ́pàá mú wọn ni? Àbẹ́ nílé ẹjọ́ tẹ fẹ́ gbé wọn lọ ni? Ẹ wò màmí, mi ò fẹ́ wàhálà. Ṣé rí ìsọ̀ yín tẹ wà tẹ́ fi rọra ń tajà yín jẹ́jẹ́ yẹn? Ẹ rọra dúró síbẹ̀ o. Tó bá délẹ̀ tán sí ẹ máa máa Kẹ́mi sókè, àbí? Èmi ṣáà ti sọ tèmi. Èmi ò fọwọ́ sí o. Èmi ò fọwọ́ sí o. Ó dáa, mo ti gbọ́. Mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́, tó bá dọ̀la máa yọjú sí i. Ó dàbọ̀. Màámi ṣá, kí ló ń wá kiri? Owó yìí.
Bọ́jọ́ wọn lọ ní iyọ̀ má dalẹ̀.
Ṣówó náà la máa sọ wípé wọ́n ń wá kiri báyìí?
Ipò ló wà má dalẹ̀ o.
Tẹ ní sọ ẹyọ kan tí ò tó yín, ẹ tún wá sọ mẹ́ta.
Ìyálọ́jà nìyẹn má dalẹ̀ o. Ọ̀dàlẹ̀ ò lè èbúté o.
Kábíyèsí.
Gómìnà mi,
Yes, sir. Torí ọ̀rọ̀ ọjà ni mo ṣe wá. Torí ẹ̀ ni mo ṣe ní pé kí honourable chairman kó pàdé mi ní ọ̀dọ̀ yín. Lẹ́yìn ìgbà tá a ti parí ọjà, kábíyèsí, ká pín ọjà yìí bó ṣe yẹ ká pín. Ká fún àwọn tó ní ìsọ̀ nínú ọjà tẹ́lẹ̀, ká fún wọn nísọ̀. Kábíyèsí, torí pé èmi Akin ọmọ Akin, mi ò fẹ́ wàhálà o. Kábíyèsí, ibi tẹnu dé ẹsẹ̀ ò débẹ̀, káyé lè fi ẹnu rere sọ tiwa nígbà tá a wà ń bẹ̀. Torí ẹ̀ ni mo ṣe pé commissioner for environment pé kò náà tẹ̀lé mi ká lè jọ mójú ajé kò ní sọ.
orí adé adẹ́gbè yín, ẹ pẹ́ fún wa.
Kábíyèsí, àṣẹ kábíyèsí.
Local government chairman, commissioner, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ lẹ gbọ́ tí gómìnà mi sọ sílẹ̀ yìí. Bí ọ̀rọ̀ tí gómìnà ṣe wá sọ tí ò fi wá ní yẹ̀, òun ni kẹ́ ẹ wá sáré bá mi gbárùkù tì. Torí pé a ní sọ pé torí a fẹ́ káwọn èèyàn gbégbé ayé rọrùn ká wá kọ́kọ́ máa fara na àwọn èèyàn míì. Ṣé ẹ mọ̀ pé mi ò ní lè gbà yẹn? Àwọn tó bá tọ́ sí, àwọn tó ti lọ́yẹ̀ sọ tẹ́lẹ̀, tẹ́ ẹ wá rí pé ẹ parí ìsọ̀ báyìí, ẹ fún wọn ní sọ wọn lówó tí ò sì ní ní wọn lára, torí gbogbo ètò tí ò fi ní ní wọn lára ni gómìnà ti làálẹ̀. Ó wá kù sọ́wọ́ yín, my honourable chairman, bí ò ṣe ní ní wọn lára. Kẹ́ ẹ wá ṣe ní pínre láàre tí kò gbọ́dọ̀ jù kan bí ọmọ ọlọ́fà mọ́jọ. Ó jẹ́ nǹkan tó ń ṣe kókó, my honourable chairman, ẹ má jẹ́ kójú ó tì mí. Commissioner, àbí bẹ́ẹ̀ kọ́ ni nǹkan tí bó ṣe yẹ ká ṣe kọ́ nìyẹn.
Kábíyèsí sá, ẹ kẹ́pẹ́ fún wa, ẹ má chairman, gbogbo ẹni Michael ti sọ yẹn. Láfikún, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká fi gbàkọ̀ kọ́rọ̀ má dàbí ìlérí aláǹgbá lásán tó ń lé nílẹ̀ lórí ìjọba.
Kò ní rí bẹ́ẹ̀. Pàápàá jùlọ nígbà tí His Excellency Kábíyèsí àti commissioner tí wọ́n ti dá sí. Bẹ́ẹ̀ àwa náà ti ń gbé àwọn ìgbésẹ̀ láti rí wípé àwọn ìsọ̀ yìí ó bọ́ sí ọwọ́ ẹni tó yẹ kó bọ́ sí. A ti ṣèlérí yẹn fún àwọn bàbá lọ́jà àti ìyá lọ́jà. Àwa náà dẹ̀ dúró lórí ìlérí yẹn. Sáà kò ní jẹ́ ìlérí aláǹgbá lásán, á rí ipa àmúṣẹ. Àti wípé eléyìí gan tún jẹ́ àǹfààní fún àwọn tí ò níṣẹ́ láti tún níṣẹ́. A ó tún gba àwọn èèyàn láti tún ràn wọ́n lọ́wọ́ nínú ọjà yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ sẹ́.
Having said that, the most important one
Ẹ tí ẹ nílé ti pàṣà, nítorí pé mo sọ lẹ́ẹ̀kan wípé ó máa jẹ́ àǹfààní fún àwọn èèyàn kan láti tún ṣiṣẹ́ ńbẹ̀. A máa yan àwọn èèyàn kan tì wọ́n tó máa mójútó bí ọjà yẹn á ṣe wà ní ìmọ́tótó lójoojúmọ́. Àfi yín lọ́kàn balẹ̀, ṣe ti gbọ́ sà.
Ẹ ṣe orí adé àgbè yìí. Ẹ lẹ́yìn ìgbà tá a dẹ̀ ti wá ṣèpàdé tóun gbogbo ti lọ bó ṣe yẹ kó rí, mo rò wípé olórí mi.
Kábíyèsí.
Mo jẹ́rìí ẹ. Ẹ ò ní lọ lásán. We are going to dine and wine together. So ká wá gbéra ká lọ sí dining, ká lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni, ká tún lọ ṣe tó ti.
Èmi ò fẹ́ o, ṣé fẹ́ dá wà láti mi lọ́rùn ni? Ṣọ́ọ̀ṣì márùn-ún ní kẹ́mi ti rí yẹn. Mi ò bá ìṣàdé irun owó ẹ̀ náà má tọ̀tọ̀. Ẹ jọ̀ọ́ tó lọ lọ́wọ́, ẹ má ìfọ́ gbàṣẹ mọ́ mi.
Ẹ developer, àwọn ẹ léwu.
Mi máa bá yín ṣàwàdà. Mọ́mí, ọ̀rọ̀ àwàdà kọ́ nílẹ̀, ọ̀rọ̀ tó ọ̀rọ̀ màá ní. Nígbà tẹ́ pè mí, mi gbọ́dọ̀ má wà ní mo ṣe wá bá yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wọ́n ti fa fàfà lókè náà, àti fa fà látòkè tàbí fà nísàlẹ̀. Àwàdà kọ́.
Ìkà ni ẹ o. Ìkà ni ẹ ò rẹ́ mi sọ fún ẹ. Ọlọ́run o, àṣé èèyàn nìkà, ìkà máa lè yan o. Nírẹ̀ tí wọ́n sọ fún mi pé wàá fún mi ní ìsọ̀ márùn-ún tó wá délẹ̀ tán sí tó wá ní rárá. Ó dà, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé lóòótọ́, ṣé ó sọ fún mi pé wàá fún mi sọ márùn-ún àbọ̀ sọ?
Òótọ́ ni mo sọ, mi ò lè parọ́ fún yín wípé màá fún yín sọ márùn-ún. Ṣùgbọ́n èmi á dáhùn, ṣùgbọ́n ẹ̀yin náà wá bá mi dáhùn question tí màá bí yín. Ṣé rí èèyàn ni èmi dẹ̀ kọ́ ni mo dá ní company yẹn. Ṣé get wọ́n gbà mí síbẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ wọn ni. Nígbà táwọn tó dẹ̀ gbà mí síbẹ̀ jẹ́ kó yé mi wípé agbára mi ò ká láti pín ìsọ̀. Màámi, kí ni kí n ṣe? Ẹ wá bèbí náà bì mí. Owó tí mo fún yín náà nígbà tá a ní kẹ́ bá wa bá wọn sọ̀rọ̀ kọ́ lè kúrò ń bẹ́ẹ̀. Owó ńlá mà ní owó rà bàǹdẹ̀. Ẹ jọ, ṣé mi náà fún yín lówó ni?
Wọ́n wá kí gbọ́dọ̀ jàre. Owó ràbàdẹ̀ wo ni mo gbà? Èmi gbowó ràbàdẹ̀.
Owó tó tó kọ́ ṣọ́ọ̀bù. Kódà ó tẹ́ bá wábi tó da, ẹ ti yọ ṣọ́ọ̀bù tó 20.
Nígbà tí wọ́n bá mi ṣàdéhùn tó joyè àti jẹlẹ́dẹ̀ yùngbàyùngbà tó wá dà ti sanwó ẹ̀ tó di tìkọ́tìkọ́. Ìgbà tó bá mi ṣàdéhùn, ó mọ̀ pé ò lẹ́nu bẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé ìwọ gbogbo lórí olè ni ẹ́. Aṣọ ò lẹ́nu bẹ̀, òfútù fẹ́ tẹ̀ lásán ni ẹ́. Ni wọ́n wá ń gbẹ̀yìn wá bá mi kúlẹ́kúlẹ́ torí pé mo járúgbó. Jọba àgbọ̀nà, ṣó mọ̀ pé bí òjújọ́ kan ṣoṣo ó wà lọ́wọ́ ẹ̀, ó ṣe fi mí ṣírò kó o má jẹ́ kí n na hypertension nítorí owó ìsọ̀ márùn-ún tí mo ti gbà, kó o torí tọlọ́run ṣó gbọ́.
Ẹ mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí. Ẹ kì í sọ̀rọ̀ fún yín torí mo mọ̀ pé kò sí bí mo yẹ lè sọ látàárọ̀ títí dalẹ́ ẹ̀ ní dáhùn. Tí wọ́n jẹ́ kó yé mi wípé Oǹdó lọkọ yín, Èkìtì dẹ̀ ní ẹ̀yin fúnra yín. So ẹjọ́ bá rẹ̀ fẹ́ gbọ́ agídí yìí ni. Mo bá yín sọ̀rọ̀ láì sọmọ kékeré màmí. Owó ṣọ́ọ̀bù márùn-ún tẹ gbà yẹn. Ẹ kó padà fẹ́ni tẹ́ ẹ gbowó lọ́wọ́ ẹ, mi ò ní sọ̀rọ̀ fún yín.
Wọ́n bá sọ méjì lọ.
Mo ti gbọ́ yín, mo mọ̀ pé ní gbọ́nà látàárọ̀ tàbí fà.
Wá wá.
Má dalẹ̀ o, má dalẹ̀. Má dalẹ̀ o, má dalẹ̀ o, ọ̀dàlẹ̀ ò lè
Ayé mà lọ́mọ tó jẹ́ pé ìsọ̀ 10 ló lóun fẹ́ fún mi tí mo sọ fún pé márùn-ún ti tó, tó dé gbà tó kọ ìwé fún mi, ìwé arúgbó, àṣewé arúgbó ló ń kọ. Ó wá ń bá mi sọ́nsìn pé ogun òbí mi sọ bẹ́ẹ̀ àti pé òun tẹ̀ ti sọ bẹ́ẹ̀ rí àwọn ọ̀gá tòun wọ́n yọwọ́ òun kúrò, akọ̀wé lòun jẹ́, òun ò lẹ́nu bẹ́ẹ̀. Àmọ́ tí o bá kọ̀, tó bá kọ̀, tó bá kọ̀ láti má fún mi ní ìsọ̀ márùn-ún, tó bá kọ̀ láti má fún mi ní ìsọ̀ márùn-ún, wàá jẹ́ kó fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Má dalẹ̀ o, má dalẹ̀.
Èmi tájá fi ń bọ́mọ ìṣeré, wàá jẹ́ kó mọ̀ pé òun ni wọ́n fi jẹjẹ.
Má dalẹ̀ o, má dalẹ̀ o, ọ̀dàlẹ̀ ò lè èbúté o, èbúté òfo tí ń pani ní o.
Ó pè mí ní ìyálọ́jà, ìyálọ́jà lásán ló pé á jẹ́wọ́ fún ẹ, wàá gbà.
Ẹ lè dáhùn náà. Ẹ ṣe kí á torí Ọlọ́run táyì ti ń lọ. Kí ló dé òde ní sùúrù? Ṣé bí wọ́n ló múra tó owó dẹ́dẹ́ tó pọ̀? Ṣé káwọn náà máa fààyàn? Ẹ jọ tó lọ ṣe fẹ́ dé ìbò. Afẹ́ dé òyìnbó fáìlì wọn kò sí.
Má dà lóhùn nǹkan tó kọ́kọ́ máa nótì.
Àbí nà.
Wàá lóun máa fún mi tí mo ní márùn-ún ti tó mi, díẹ̀ tó ní nǹkan ní nǹkan. Ní báyìí ó lóun ẹ òun ò fún mi mọ́. Mo ní ẹjẹ́ bí wọ́n ló sọ pé òun máa fún mi. Ó ní ṣèbí mi gbowó, ṣèbí mo ṣe kíní kan, ẹ kò tẹ̀ sọ́wọ́ òun bẹ̀ mọ́, wọ́n tẹ̀ ti yọ ọwọ́ òun kò, ẹ akọ̀wé lásán lòun wá jẹ́ báyìí. Kí ni kí n ṣe? Mo dẹ̀ ti gbowó sọ márùn lọ́wọ́ èèyàn márùn, mo ti gbowó tó fẹ́ dàyẹ́ gbèsè láláì ní ṣe ni. Kò tiẹ̀ sí tó wá dùn mí jù. Èyí Ọlọ́run bí ìbọn bá jí tó pèrè káńsù tó èmi àti ẹ̀ lémi kan ló ń kọ́ tá a jọ sọ̀rọ̀ tó lérí fún mi tó lérí lẹ́ka bí tiẹ̀ wá rí yẹn mọ́ gbogbo aago ẹ̀ kò gbé. Yé, àmọ́ mo sọ fún o, mo sọ fún dìvẹ́lọ́pà pé tó bá kọ̀ láti má fún mi ní ìsọ̀ márùn-ún yẹn, màá jẹ́ kó fẹnu fẹ́ra bí àlejò. Ṣé ó ń gbọ́ ìyálọ́jà ìyálọ́jà? Ṣé lásán ló rò pé wọ́n fi ń pè wọ́n yẹn? Màá jẹ́ kó gbà. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá wá mojú ẹ̀, tẹ bá mojú wọn, ẹ tètè bá mi kìlọ̀ fún wọn. Ẹ bá mi kìlọ̀ fún wọn.
Ẹ pẹ̀lẹ́ máa ẹ pẹ̀lẹ́ máa. Ẹ wẹ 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 wá èmi ò lérò pé mi lè tẹ̀lé yín. Àmì ìlè lọ́mọ.
Ṣé káwọn máa lọ?
Níbo lẹ ń lọ? Níbo lẹ ń lọ? Tó bá jẹ́wọ́ nìkan tó ṣẹlẹ̀ sọ̀rọ̀ ìwà ìṣẹ̀lẹ̀ tí wọ́n máa sọ pé ká máa lọ patí yẹn àbí?
Wọ́n máa lọ náà, wọ́n kọ́ ìjọba máa dúró dé wa ni.
Ó mọ̀ ọ̀nà rèé.
Ò ní dé, okay, dúró náà.
Kábíyèsí, ẹ wò, ẹ má jẹ́ ká dìde. Bá ṣe wà yìí, ó ti tẹ́ wa lọ́rùn báyìí.
Tọ́ba làṣẹ gbogbo tí ẹ bá wù tẹ́ ẹ bá bá wá, ẹ gbà pé gbogbo òkè ìṣòro yẹn ti di pẹ̀tẹ́lẹ̀. Mo ní kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jókòó.
Ó dà, kábíyèsí, bẹ́ẹ̀ ìfẹ́ nìyẹn.
Ẹ dìde.
Ká jókòó. Ẹ ṣé, kábíyèsí.
Ẹ ṣé o. Ọ̀rọ̀ kì í dòdò káfọ̀ tí mi ìbá tiẹ̀ wá mọ̀ àwọn tó kù, mo mojú tiẹ̀, mo mojú ẹ lọ́jà mi. Ṣé ò wá sí o?
Torí ẹ̀yin àgbàlẹ́ ní kí sòbíàwó tó tegbò, olùkọ́ mi là á ké sí, òun ló jẹ́ ká wá sọ́dọ̀ yín, kábíyèsí. Kábíyèsí, nípa ọ̀rọ̀ ọjà wa ni o. Ọjọ́ náà rèé bí àná yìí, ńgbà tán máa wú ọjà wa. Àdéhùn tí àwọn ìyálọ́jà bá wa ṣe, òun kọ́ náà múṣẹ mọ́ báyìí o. Ńgbà tán máa wọ́jà, wọ́n ní tán bá ti kọjá àgbàlódé tán, wọ́n ní gbogbo àwa ta nísàn bíbí, gbogbo wa la máa rí sàn wa gbà láì dẹ̀ ṣe pẹ̀lú owó tó ga wá lára ni. Àmọ́ nísìn kò rí bẹ́ẹ̀ mọ́ o. Ojoojúmọ́ ayé yìí ni mo fi ń lọ sílé ìyálọ́jà. Àkábíyèsí, ó jẹ́ kọ́rọ̀ mi yé yín. Ilẹ̀kùn tó ń ṣí sílé tó ń ṣí sóde, kábíyèsí, ó yẹ kó yé yín. Bí ò bá gbọ́ gbà, àmọ́ wà fẹ́fẹ́ wa.
Ìyálọ́jà náà.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, àwọn ará ọjà tún sọ fún mi pé nínú ọjà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ kalẹ̀, ìyálọ́jà sọ fún wa pé kò sí táwọn aláta níbẹ̀. Kí ni ìyálọ́jà fẹ́ ká mọ̀ tà, àbí kí ni mo fẹ́ fi kún?
Bẹ́ẹ̀ni, láti bí ọdún 9 láti fẹ́ wọ́jà náà tá a gbà fún wọn, àti pé pàápàá àwọn ará ọjà gan-an wọ́n ń nàka àbùkù sẹ́yìn.
Padà. Ẹ má dá wọn lóhùn. Wọ́n tún sọ pé mi ọba, èmi náà tún gbàbọ̀dé. Ẹ wò ó, kò sí nǹkan tó jọ o. Èmi ò ní tìtorí pé mo fẹ́ lọ sẹ́dẹ̀ kí n bẹ̀ ẹ̀dẹ̀ jẹ́, torí tí n bá tẹ ẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ náà ni mò ń padà bọ̀. Mi ò wá lè tìtorí pé wọ́n fẹ́ kọjá àgbàlódé àbí wọ́n kọjá àgbàlódé kí ní kí n wá ní kẹ́yìn èèyàn mi kẹ́ wá wà nínú ìṣòro. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni ẹ lọ fọkàn yín balẹ̀. Gbogbo yín pátápátá ní sọ yín gbà. Nígbà tó ní kí ìyá alátọ̀ ó má tàtà mọ́ lọ́jà, kí lára alẹ́ fẹ́ jẹ? Kò wá sí bó ṣe lè wù kó jẹ́ kó má ní solution. There will be a solution to this. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yìn ẹ̀kan ṣoṣo ni mo máa pè tí mo mọ̀ pé tó bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí á sọ fún mi. Òun dẹ̀ ni ìyálọ́jà general. Tó bá ṣe jẹ́, mo mọ̀ pé wọ́n á sọ fún mi. Ẹ jọ̀ọ́. Olórí àrífín ńlá. Hello, ìyálọ́jà, ẹ káàsán. Ẹ kábíyèsí, orí adé á gbè yín. Ìyálọ́jà, mo máa gbọ́ fìrìfìrì, mo máa ń gbọ́ awuyewuye kan. Wọ́n ní nígbà tẹ́ ẹ kọ́ ọjà ńlá tán, Pé ẹ láwọn tó ti ní sọ̀ níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé wọn ò dẹ̀ tún do ní sọ̀ mọ́ o, torí pé a kọ́ ọjà ìgbàlódé o, pé wọn ò láyè fún sọ̀ ńbẹ̀ mọ́, àfi kí wọ́n máa fowó ńlá tán bá lè fowó ńlá wá gbà sọ padà. Pàápàá jùlọ pé àwọn aláta àwọn ló ń dọ̀tí ọjà, àwọn ẹlẹ́ran ló ń dọ̀tí ọjà, wọn ò láyè tí wọ́n mọ́ ń bẹ̀. Ìyálọ́jà, tètè ò bá gbọ́ yín inú kì í bàjẹ́. Ní tí mo gbọ́ ni mò ń béèrè lọ́wọ́ yín. Àwọn ará ọjà ló yanra wọn tí wọ́n wá sáàfin, wọ́n wà níwájú mi báyìí báyìí sínsìn. Ẹ̀hónú wọn náà dẹ̀ wá fi hàn.
Ah, rárá o kábíyèsí, àdéhùn tó wà láàárín èmi àti ìyálọ́jà ní wípé ká kó gbogbo ará ọjà pátápátá, ká kó wọn lọ síbi tó sì máa máa ṣòwò wọn pending the time tá a máa parí ọjà ńlá. Mo dẹ̀ sọ fáwọn ará ọjà, mo ní tá a bá ti parí ọjà ńlá o, à á mú ní kálukú lọ sí sùn ẹ̀. Owó tó ń dẹ̀ máa san kò ní jẹ́ owó tó máa ga wọ́n lára, tó jẹ́ pé owó tó jẹ́ pé níwọ̀n ó máa ra mọ́ níwọ̀nba, tó ní kálukú ní pariwo pé àṣeyìí tán.
Ṣé bẹ́ẹ̀ mọ nǹkan kan pa ẹ̀?
Ah, rárá kábíyèsí.
Ẹ mọ nǹkan kan pa ẹ̀?
Èmi ò mọ nǹkan tó wà láàárín òun àti ìyálọ́jà pẹ̀lú developer o. No, mi ò mọ̀ sí. Ìyàdéhùn tẹ́mi ṣe pẹ̀lú àwọn ará ọjà nìkan ni mo mọ̀.
Developer àti ìyálọ́jà ọjà ńlá ni. Then I'm sorry for accusing you that way. Màá pè wọ́n right now. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ mọ̀ pé mi náà ò lè gbọ́rú ẹ̀. Àgbà táwọn ará ọjà wa ti wá náà ká àbùkù sódìdí kábíyèsí, ṣe rí pé nǹkan mi ń bọ̀ nìyẹn. I'll get back to you.
Kábíyèsí, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tẹ́mi bá ti rí ìyálọ́jà, kábíyèsí, ẹ jẹ́ Kẹ́mi bá wọn sọ̀rọ̀. Èmi á dẹ̀ get back to you. Ẹ̀bẹ̀ lẹ máa bá wa bẹ̀ wọ́n kábíyèsí, ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ ṣé kábíyèsí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Èmi ò mọ kí ló máa ń ṣe àwọn èèyàn. Èmi àti ìyálọ́jà àtijọ́ sọ gbogbo bá a ṣe máa yanjú ọjà sí. Mo sọ fún ìyálọ́jà, mo dẹ̀ mọ̀ pé mo explain ara mi dáadáa o. Mo sọ fún ìyálọ́jà, mo ní kí wọ́n jọ pé gbogbo bá bá ṣe ṣàdéhùn sí, kọjá kádéhùn yẹn kó wà bẹ́ẹ̀. Ṣé bá ti sọ fáwọn èèyàn pé tá a bá ti kọ́ ọjà tán, a máa kó wọn lọ síbẹ̀ padà lówó tí ò dẹ̀ ní ni wọ́n lára ni? Àbí kí la ṣe fẹ́ máa ní ará àdúgbò lára? Tí n bá ti kúrò ní mítì tí mo lọ sí, màá gbé yín lọ sí ọ̀dọ̀ ìyálọ́jà fúnra rẹ̀, ká lọ yanjú gbogbo ọ̀rọ̀ yẹn, ká tó wá lọ bá kábíyèsí. A bá ti dé mítì sí, àyànjú ẹ̀.
Ẹ̀yin èèyàn mi, mo rò pé bẹ́ẹ̀ bá gbọ́ ohun tí ìyálọ́jà general ń sọ, ẹ gbé sí tèmi ń fún. Ìyálọ́jà general lòun ò mọ nǹkan kan pẹ́ o. Bẹ́ẹ̀mi kábíyèsí náà ò dẹ̀ ṣe mọ nǹkan kan pẹ́ nìyẹn. Ọwọ́ ìyálọ́jà yín àti developer àti babalọ́jà yín òun lọ̀rọ̀ wà. Wọ́n á fi ń dá yín lójú pé ẹ lọ fi ọkàn yín balẹ̀. Gbogbo yín pátápátá lè máa rí sọ̀gbà. Gbogbo yín ní ìsọ̀ gbọ́dọ̀ tọ́ sí. Aláta dẹ̀ gbọ́dọ̀ láyè ńbẹ̀, ẹlẹ́ran gbọ́dọ̀ láyè ńbẹ̀. Ẹ̀wù arákùnrin tó wálé fẹ́ dọjà rú, ẹ má dọjà rú o. Torí ẹni tó bá dọjà rú kì í tọ́jà tó o. Ṣẹ gbọ́, ẹ lọ ṣe sùúrù orí adé á gbè yín. Orí adé á gbè yín. Àbí olórí?
Kábíyèsí, sùúrù ni kábíyèsí, sùúrù. Ìṣẹ́rí ọmọ ọlọ́kọ̀, ọmọ ogun ńlá, ọmọ àgbódere, ọmọ àgbódigun.
Orí adé á gbè orí adé á gbè.
Ẹ̀yin lèmi á túbọ̀ bẹ̀ kẹ́ túbọ̀ ní sùúrù. Ipò tẹ́ fi ń to èrò lùi, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àṣẹ,
Lágbára Ọlọ́run, ajé ajá dẹ̀ pẹ́ lórí àṣà pẹ́ lẹ́nu.
àṣẹ, àṣẹ.
Ọlọ́run ò ní dàlú ìmọ̀ yín lórí o. Àsìkò yẹn á túbọ̀ tù wá túṣẹ̀, ẹ̀yin lẹ́ máa ní sùúrù.
Ẹ pẹ̀lẹ́ mà. Báwo ni ti bí tọwọ́ tẹ̀sán yẹn? Mo wò pé ẹ ń wò pé èèyàn wo ló tẹ̀lé mi wọlé. Àfáà ni wọ́n sọ èmi mo lọ mú wọn wá pé bóyá tí wọ́n bá tún wá ṣe prayer lórí ọ̀rọ̀ sickness yẹn pé better díẹ̀. So àtàárọ̀ tí mo ti lọ ọ̀dọ̀ wọn ni mo wà ọ̀dọ̀. So wọ́n ń ṣe àṣàlátù lọ́wọ́, mo ní láti dúró because kí n tó lè rí wọn mo débi, ó máa take me time díẹ̀. Àfáà, ìyá ìyàwó mi, ìyá wọn, àwọn ni mo ṣàlàyé wọn
Tahura insha Allah. As'alullah al-azim Rabbal arshi an yashfiki. Kí Ọlọ́run bá fún yín lálàáfíà màmá. Afárasá, àṣírí kan ń bẹ tí màmá ṣe sí kọ̀kọ̀, àyàfi kí wọ́n jẹ́wọ́ o. Torí tí wọn ò bá jẹ́wọ́, èyí tó ń ṣe wọ́n kékeré ni. Kí màmá jẹ́wọ́ ló dá o. Orí tata dé, kí màmá jẹ́wọ́ ni.
Ẹ jẹ́wọ́, ṣé bóun làáfàá sọ yìí, wọn ò ṣàbá wa gbé. Ṣé ipò bẹ́ ṣe wà yìí ṣó tẹ́ yín lọ́rùn ni? Ẹ jẹ́wọ́ o, ẹ jẹ́wọ́ o, kò tẹ́ mi lọ́rùn o. Mo dẹ̀ mọ̀ pé kò wọ̀n ẹ̀yìn náà bẹ́ ṣe wà yìí, ẹ jẹ́wọ́ o.
Afárasá, ṣe rí Ọlọ́run ọba tá à ń wò yìí, inna Allaha ghafurur rahim, ọba aláforíjì ni. Nígbà tá a bá ti túbà àwọn ẹ̀ṣẹ̀ wa, tá a sì padà síbẹ̀, Ọlọ́run máa foríjì wa. Torí náà tí màmá bá ti jẹ́wọ́, àbùsùbùsù tí ń ṣe wọ́n kékeré ni.
Ìyá wa, ẹlẹ́ẹ̀fẹ́ jìyà lọ́jà. Bí tí ń kọ́ mọ ẹ kọ́ pẹ́ jẹ́ ìyá lọ́jà wà látọ̀run. Kódà gan kò sínú àkọọ́lẹ̀ yín.
Bàbá, ìyá yìí pọ̀ jù, ìyá yìí pọ̀ tó bẹ́ẹ̀. Débi tó jẹ́ pé ọmọ kékeré, ọmọ inú mi, ọmọ tí ò tó mi, gbogbo jẹ̀dá à ń ṣe lọ́jà yẹn òun ló ń gbà. Ká má yí pa gbogbo àyìnà ti gba abọ́dé ó ti dà. Kò tiẹ̀ wá sí ìtò wá bí mi nínú tí mo fi ní ebi náà ó jáde ń mọ ọkàn péjì. Òjò máa rọ̀ ọjọ́ yìí mi tí ìpàkọ́bọ̀ tí mo nù wọn lọ́dẹ. Mi ò yí ta ẹni sùúrù wọ́n kọ́ o, wọ́n ní ìyá irọ́ wọn ṣe. Débi tó yẹ pé wọ́n mú ọjà tó tó owó tí wọ́n fẹ́ gbà yẹn nínú ọjà mi. Ilé ìwádùn mi jù. Àmọ́ bàbá, Yorùbá bọ̀, wọ́n ní òyìnbó tó ṣe pẹ́ńsù òun ló ṣèrè sáà díẹ̀. Ṣé ẹ lè pa ọjà táwọn ṣe fún mi?
Àti pawọ́dà ọ̀tọ̀. Bí ìbá ṣe àti sáwó bẹ̀. Àwọn tí ń bẹ́ ń bẹ̀ gan-an, òun gangan ló lórí ibẹ̀.
Bí báwo?
Òun gangan ló le jù. Àmọ́ tó bá jẹ́ kó bá wùn yín láti jẹ ìyá lọ́jà yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn là á lò, ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn òun lá fi sójú tí ó máa rìn káàkiri ibikíbi ọ̀dọ̀ àwọn ará ọjà pé ẹ̀yin gan-an ló ìyá lọ́jà yìí tọ́ sí. Òun gan ní àwọn dígì wọn.
Títí ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù báyìí lọ.
Àmọ́ bàbá, mo láti wá rí òjijì ẹ̀yìn rárá.
Tó bá ti ṣe tí ilẹ̀ ní gbé. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀.
Tó bá jẹ́ tòwó kékeré nìyẹn. Bá a ti ń sọ pé kò sówó kò sówó kì í ṣe bí irú wọn. Èmi nínú pé kò sí kò sí. Wọn ò lè pèpàdé owó ìyá lọ́jà kí n má dà. Bọ́ má ṣọ ọjà ń ó dà. Kódà kọ́ má ṣọ 50,000. Èmi kìíní ẹ máa ṣe kó tó yẹn fún mi.
Nítorí pé ẹ fẹ́ jẹ́ ìyá lọ́jà. Ah, eléyìí pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀ jù.
Kò sí ohun tá a lè ṣe o. Níwọ̀n ìgbà tí màmá ti jẹ́wọ́, ọ̀rọ̀ ti lójútùú. Torí inna alhamdulillah, ọpẹ́ tọ́ sí fún Ọlọ́run ọba. Nahmaduhu, òun náà la máa ń dúpẹ́ fún. Wa nasta'inuhu, òun náà la máa ń wá àrànṣe lọ sọ́dọ̀ rẹ̀. Wa nastaghfiruhu, bí tá à ń lọ gangan, ọ̀dọ̀ rẹ̀ náà la máa ń wá àforíjì sí. Torí náà màmá, ẹ máa tọrọ àforíjì tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Àǹfààní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run máa wà ní owó díẹ̀ làwọn wọn rí for weeks now. So tó bá jẹ́ pé owó ló máa ràn wá, mo ready láti benefit help ẹ̀ bá mi ṣe kára wọn tí ẹ tètè yá. Àti sọ̀rọ̀ ó di wàhálà. So àtẹ̀mí àti ìyàwó mi ó kó wá sínú wàhálà gan. In fact, èmi gan ò lè concentrate lórí iṣẹ́ mi mọ́. So health wọn bó ṣe rí kò tẹ́ mi lọ́rùn rárá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àfa, mo fọlọ́run bá jẹ́ síbẹ̀. Whatever tó bá máa ná wa, ẹ sọ, máa ṣe. Tó bá jẹ́ ká lọ rẹran, máa lọ kára fúnra mi, máa rà, máa gbé wá báyìí.
Àfáà Rasaq, ṣe rí ohun tí ń bẹ ńlẹ̀ lásìkò yìí kì í sọ̀rọ̀ ẹran. Ṣé bí àwọn náà ń kí wákàtí márààrún?
Ìyẹn ìyàwó mi, ó ń kírun.
Ẹ̀yin náà sì ń kí tiyín déédéé. Tẹ́ ẹ bá ti ń kí dáadáa, ẹ máa fàdúrà, ẹ máa fọ̀rọ̀ wọn síwájú Ọlọ́run ọba. Kò tó nǹkan eré tí ń ṣe wọ́n yìí kò kéré láti mú kúrò fún Ọlọ́run ọba. Ṣé wàá rí gbogbo ohun tó le